Dìtàn láìbàn ló sọ pé òrùlé bàjá, àwọ̀ fẹ́lẹ́ bonú, kò jẹ́ àríkùn àṣebí, kò jẹ́ àrínú àṣeni.
Èdùmàrè yé, máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ abínú ẹni. Èdùmàrè yé, máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ abínú ẹni.
Àwọn àgbà ló pòwe kan, àrífikọ́gbọ́n. Ọláìdé Lábànjí sọ òwe dìtàn. Láìbàn ló sọ pé òrùlé bàjá, àwọ̀ fẹ́lẹ́ bonú, kò jẹ́ àríkùn àṣebí, kò jẹ́ àrínú àṣeni.
Èdùmàrè yé, máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ abínú ẹni. Èdùmàrè yé, máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ abínú ẹni.
Ha, ikún fẹ́ràn ẹ̀pà, ẹ̀pà ò fẹ́ràn ikún. Ikún fẹ́ràn ẹ̀pà, ẹ̀pà ò ní ìfẹ́ ikún. Ẹ̀pà níkún jẹ tó fi ṣe kò ń gẹ́ ikú. Ẹni tí mo fẹ́ tí ò fẹ́ mi, Ọlọ́run mọ̀ wọ́n. Èdùmàrè kó mi yọ lọ́wọ́ oníkú pani. Èdùmàrè gbà mí lọ́wọ́ ẹni súnmọ́ mi bí ìṣọ̀rùn tí ní mi lára.
Èdùmàrè yé, máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ abínú ẹni. Èdùmàrè yé, máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ abínú ẹni.
Ọ̀rẹ́ mi nú ọ̀rẹ́ mi kan, ojú láráyé ń wò. Ọ̀rẹ́ mi nú ọ̀rẹ́ mi kan, ojú láráyé ń wò. Korí kò sún ọ̀rẹ́ pọ̀ lóde, ẹ máa ṣọ́ wọn. Inú ẹ̀dá ò ṣe é rí, kìkì ẹ̀gbin ni. Òrùlé bàjá, àwọ̀ fẹ́lẹ́ bonú, kò jẹ́ àríkùn àṣebí, kò jẹ́ àrínú àṣeni. Ọ̀rẹ́ ọ̀rẹ́ ni wọ́n o.
Ayọ̀lá.
Ma.
Gbọ́nà, kí ló ń ṣe ń pa nǹkan tí bàbá ẹ̀ ń bẹ̀ ẹ́ sọ látijọ́ yìí?
Èwo nìyẹn mà?
Ṣó lọ́rọ̀ méjì tó ń bẹ̀ ẹ́ sọ ju pé kó mú ìyàwó wálé lọ ni?
Ṣe rí ẹ wo, mummy, màá ṣe láìpẹ́ yìí. Èmi náà ti ń gbégbèsè lórí ẹ̀. Very soon màá mú ìkan wálé.
Mo understand, but at the same time, wọ́n ní tínú èèyàn bá ń jó, kó tètè fi jó nǹkan ni.
Anyway, I will do something about it. Ṣe mọ̀ pé ìyàwó níní náà yẹn gbọ́dọ̀ wà very careful. Very soon màá surprise yín.
Màá ló sọ bẹ́ẹ̀ o.
Màá surprise yín.
Ṣùgbọ́n mi ní fẹ́ situation tí bàbá ẹ̀ máa máa rò pé àpé bí àmì ò bẹ́ẹ̀ sọ ẹ̀, bí a tó bá jẹ́ ọmọ ẹ̀ ní bóyá kí èmi náà dẹ̀ ni mo bí ẹ̀.
Kó má jẹ́ pé daddy ti fẹjọ́ mi sùn.
Tí ò bá fẹjọ́ ẹ̀sùn mi, ta ni ò bá tún fi sùn?
I will make you happy. But ṣé ní ti dùn sí? Ah, but ẹ sọ fún mi pé fẹ́ jáde lẹ́ẹ̀kan sí. Àbí lè ti dì wá mọ́lẹ̀?
Ń lọ mọ́, mo ti dúró de fíìmù yìí ti pẹ́.
Tán bá sun èmi gan-an ajá. Nífẹ̀ẹ́ mi, kí ló ṣe ẹ́? Mo discover pé o wà okay few minutes ago. Kí ló ṣe ẹ́?
So ìwọ náà discover pé mi ò wà okay, àbí?
Yeah.
Òwò ṣe ń discover ń sìn pé mi ò wà okay. For how long ń sìn mo ti ń sọ fún ẹ kó wá lọ introduce mi sáwọn parents ẹ, if you really believe pé mi ni girlfriend ẹ tó fẹ́ fẹ́?
Ó dẹ̀ dára já mi. Ṣé nǹkan tó ń ṣe ẹ́ nìyẹn? Ó máa take it easy ni o. Mo ṣáà kí n ṣọmọdé. Mo ní láti take time kí n tó sọ fáwọn parents mi, ṣó ti yẹ? Ní sùúrù. I'll do that very soon.
Kí n fún ẹ time, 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 nǹkan tó máa ń sọ all the time náà nìyẹn. I mean, àti pass level ká máa ṣe hide and seek relationship now. If you truly love me, mo fẹ́ mọ àwọn èèyàn ẹ now.
Mo ní máa ṣàtúnṣe. I'll do that. Mo máa fún mi ní time ni. A ṣàtúnṣe. Ṣé rẹ́rìn.
Èdùmàrè yé, máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ abínú ẹni. Èdùmàrè yé, máa ṣọ́ mi o, Máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ abínú ẹni.
Àwọn àgbà ló pòwe kan àrífi kọ́gbọ́n. Ọláìdé
Pẹ̀lẹ́. Ṣàlàáfíà ni. Ah, òkè ó ti ṣe é lálejò. Mo sì fẹ́ bí náà ni pé kí ló dé tó o ṣe àlejò wa lálejò.
Ṣé kò yẹ kẹ́ tiẹ̀ trust ọmọ tẹ́ni? Ṣé mo disappoint yín rí? I will never do that.
Ah, o mójú lọ́jà.
Ẹ ma daddy ni mo jọ.
Ó jọ bàbá ẹ̀.
Ẹ̀yin ni mo jọ, ẹ̀yin.
Ó jọ bàbá ẹ̀.
Like nǹkan tó dáa.
Pẹ̀lẹ́. Báwo ni gbogbo everything, ṣàlàáfíà ni?
Yes, ma'am.
Ṣe ń lọ? Ah, ṣé ilẹ̀ wa yìí náà ni ìwọ náà ń gbé?
Ṣé ibi tí àwọn parents mi ń gbé? Ìjọra Bádíà là ń gbé.
Ìjọra Bádíà.
Ah, ó yẹ kẹ́ ẹ lè mọ Ìjọra Bádíà náà.
Ah, mi mọ ibi tó ń pè bẹ́ẹ̀.
Mo ti gbàgbé pé ẹ̀yin ò tiẹ̀ ń jáde kiri ní tiyín. Ẹ dàbí daddy.
Ẹ níbi mọ́ṣáláṣí Jímọ̀.
Ìjọra Bádíà níbi mọ́ṣáláṣí Jímọ̀. Ok. Kí lorúkọ àwọn parents ẹ, iṣẹ́ kí náà ṣe àti pé níbo náà ń gbé gan-an?
Iṣẹ́ káràkátà òun ni daddy àti mummy ń ṣe. Orúkọ mummy tèmi Ayọ̀ ni.
Ayọ̀ ni, Ayọ̀ ni, Ayọ̀ ni lórúkọ wọn.
Ayọ̀ ní lorúkọ mọ́mì ẹ̀.
Ayọ̀ ni, Ayọ̀ ni lórúkọ wọn.
Àyẹn náà dáa. Take care, kó relax ṣùgbọ́n wo mo ń ṣe one or two things.
Ah, mo. Màá check yín.
Okay.
All right.
Okay. Kó take care. Eh?
Yes, ma.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ìjọra Bádíyà, Adébóyè Street ní mọ́ṣáláṣí Jímọ̀.
Ẹ Ìjọra ẹ.
Pẹ̀lẹ́, ibẹ̀dẹ̀ ni mọ́mì ẹ̀ ń gbé. Ok, pẹ̀lẹ́, mọ́mì ẹ̀ Ayọ̀ní. Ok, pẹ̀lẹ́. Mo ń béèrè kí n lè ṣàlàyé fún bàbá ẹ̀ dáadáa. Ṣo mọ̀ pé bàbá ẹ̀ máa ń mọ ìlú káàkiri.
Àwọn tiẹ̀ máa mọ bẹ̀ náà, wọ́n máa mọ bẹ̀. Ṣe mọ̀ pé àwọn máa ń jáde káàkiri. Àwọn á mọ bẹ̀.
Pẹ̀lẹ́, kú jókòó. Kẹ́ ẹ máa enjoy ara yín.
All right.
Àwọn àgbà ló pòwe kan àrífi kọ́gbọ́n.
Báwo ló ṣe rí step mother mi?
Ọláìdé Lábànjí sọ òwe dìtàn.
Are you sure?
Láìbàn ló sọ pé òrùlé bàjá.
Ṣé o rí pé daddy mi
Àwọ̀ fẹ́lẹ́ bonú. Kò jẹ́ àríkùn àṣebí, kò jẹ́ àrínú àṣeni. Èdùmàrè yé, máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ àbínú ẹni.
A ṣe jáde náà.
Èdùmàrè yé.
Gbogbo ohun tó ń sọ kalẹ̀ kò sí ìtò yé mi bẹ́ẹ̀. Me understand. Come to my level.
Ẹ ní kí Ayọ̀mídé mú ìyàwó wálé, ó ti mú ìyàwó wá.
O ti good. Ah, ah, nǹkan ayọ̀ nìyẹn now. Ah, that's good.
For your information, ọmọ ọ̀tá wa ló mú wálé o.
Ọmọ ọ̀tá wa báwo? Ah, Ọlọ́run má jẹ́ ká lọ́tà burúkú. Èwo ni ìyẹn?
Ìpìlẹ̀ ọ̀rọ̀.
Ìpìlẹ̀ ọ̀rọ̀. Hey, ìpìlẹ̀ ọ̀rọ̀. Ẹ̀rù ẹ̀ tí wàá ń bà mí gan sìn, sweetheart. Gbogbo àwọn Yorùbá gbàǹgbàǹgbà tó ń sọ bíi ti D.O. Fagunwa kò yé mi o. Àbó tí ń lọ sí kí lẹ ti ń pè é, classes fún Yorùbá as a subject ni.
Ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi mọ́ rárá. Ó dáa, ọmọ Ayọ̀ní ló mú wálé.
Ayọ̀ní, Ayọ̀ní, Ayọ̀ní.
Sódà ṣé báyìí ni brain yìí ṣe porous tó ni?
Ẹ àṣorí tí ọ̀rọ̀ bá ti di ká máa sọ Yorùbá tó le tó le tí gbogbo ẹ̀ ń lọ kọ́íkọ́í, orí mi ò ń pé bọ̀rọ̀ sírú ẹ̀. Ayọ̀ní ta ni mo rí tó ń jẹ́?
Ayọ̀ní Bádíyà.
Òun lọmọ tèmi mú wá pé òun fẹ́ fọmọ ẹ̀.
Ẹ́ẹ̀.
Ayayaya.
Ṣe rí i pé wàhálà wa àti mú iná báyìí àti fi sórí òrìlú sùn. Ẹ kàn ń lọ ni.
Ìlọ ọ̀rọ̀ tó ń sọ kalẹ̀, ó ní ká gbé yẹ̀wò. Ó ní ọmọ Ayọ̀ní ní Ayọ̀ọ́lá tèmi mú wálé kó ń fẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Sweetheart, take it easy. Màá take care area ẹ̀. Aṣọ wá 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 kí n fún
Ló pòwe kan àrífikọ́gbọ́n, Ọláìdé Lábànjí sọ òwe dìtàn. Láìbàn ló sọ pé òrùlé bàjá, àwọ̀ fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn.
Ẹ̀rín ni wọ́n taná rògbòdo kẹ́ni má ní ṣèbó oògùn ní. Ògùn tẹ́ ṣàṣàṣà tí ò lè jẹ́ àti yìí tẹ́ ẹ fọwọ́ èjì béèrè ṣe ẹ lọ gbà kọ́wọ́ ti tàgádàgòdo ọwọ́ ti bà wọ́n àwọn mugun àwọn ọ̀dẹ̀. Wọn tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ sì. Bóòlì ibi mo wà, wọ́n ti wọ̀ nínú ilé ibi mo wà mọ́ná jú mi, ṣé kò sí?
Kó má bàa sí ni o. Owó tẹ promise mọ́mí pé fẹ́ fún wọn, òun ni mo fẹ́ gbà lọ́wọ́ yín.
Tí mo promise? Ṣé mo promise owó kan ni?
Owó tẹ promise wọn last week na owó school fún school àbúrò mi.
Ah, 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 ah. Kọ́bọ̀ ò sí lọ́wọ́ mi, wàrà ń ta mọ́ wà bí owó Ìjẹ̀bú, wọn ò ní kọ́bọ̀ lọ́wọ́.
Daddy, bó báwo lẹ ṣe ń ṣe báyìí? Ṣé ti díjẹ́ kọ́mọ yìí lọ sí school ni? Daddy, ṣé mọ̀ pé wọ́n ti dá ọmọdé sí ilé látijọ́ yìí tí ò lọ sí school láti
Ṣé kí n lọ rè jalè ni? Ṣé kí n lọ rè jalè?
Daddy, tó bá wùn yín ni kẹ́ ṣe. Nǹkan tó bá wùn yín ni kẹ́ ṣe, mo máa gba owó yẹn kúrò ní bíbá ilé.
Lọ́wọ́ ta ni?
Lọ́wọ́ yín.
Lọ́wọ́ ta ni?
Mo máa gba owó yẹn lọ́wọ́ yín lé.
Wọn ò bí pọ̀n rí yàrá ya rẹ̀ níbẹ̀.
Daddy.
Bẹ́ẹ̀ ni.
Ìbà Tọ́lání, ìbà Tọ́lání, wèríwèwé ṣe ìbà Tọ́lání.
Bẹ́ẹ̀ sì bẹ́ẹ̀ sì eléyìí lé o, èyí tó gbé yọ ilé.
A lọ sí convention ni.
A convention.
Condition tá a lọ, àwa ẹgbẹ́ tá a darapọ̀ lónìí, à ń ṣàjọyọ̀ pa darapọ̀.
Ọ̀gá wàláì, ṣé orí gọ́gù tó lò yìí, ó kìsì rẹ bàjá fi mímọ́ kílé jimá lé o, ọ̀dà àbàjẹ́, ẹnu rẹ tún aago lábẹ́ ìgò tó lò.
Ẹnu mi gun.
Ogun.
Ẹ mo di ranger nù, ẹnu mo ranger nù. Ìwọ mo ń gbọ́rọ̀ rẹ torí bí n ṣe wọlé, mo ti ń gbóhùn rẹ fatafata fatafata tó ń bá bàbá rẹ sọ̀rọ̀. Ṣé kí owó ilé kọ̀ rárá ni? Àbó ìgbọ́ ọ̀rọ̀ táwọn àgbàlagbà máa fi ń kọrin fáwọn ọmọ wọn pé ọmọ tó mọ̀ ya rẹ lójú o.
Ó sì ló tó mọ̀nà pa.
Wọ́n mọ̀ pé kò kọ̀ dáa ni.
Òsì ni ọ̀tá pa.
Oṣù ní ta pa má ní o sọ̀rọ̀ òdì sí oṣù ní tọmọ rẹ pa.
Òsì ni ọ̀tá ọmọ tọ́ba. Ìwọ kú lọkọ.
Irọ́ mo sọ ni. Wọ́n lọ fà á o. Nítorí bá fi rí ẹ̀dìyẹ tí ń tẹ̀lé àgbàlagbà kí ajẹ́pá àgbàlagbà ń sa àgbàdo mọ́dì ni o. Wọ́n lọ fà á o. Ẹ̀hẹ́n, ní tẹ́mi fẹ́ sọ fún wọn náà, wọn náà ṣe bàbá gidi o. Ó ṣe bàbá gidi tó yẹ pé bàbá gidi ni ọ sọ pé torí ọ̀rọ̀ yìí gan mo ṣe ń bọ̀ tí ìyá ọmọ yìí ti dọ́dọ̀ mi tí ìfẹjọ́ rẹ sùn oṣù kejì rẹ tọmọ ti wà ńlé tí ò lọ sùn.
Aṣọ tí ìlọdún kan lé ni.
Á tí bàbá tiẹ̀ ṣe tọ́ ọ̀nù.
Bọ́n ikú ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, kò tí ì lọ́dún kan, kò ì lóṣù 6, ó ì lóṣù kan péré ńlé ẹ̀wà ń wíjọ́ ẹ̀ ń wíre gbé olórí burúkú ọmọ tí mo tún bí náà, ìyẹn náà tún ṣe pé.
Ẹ ṣe bàbá dáadáa, ká ní bàbá dáadáa ni ọ, bàbá mi à máa lọ ru àrù torí kọ́mọ rẹ lè jẹ́ yín.
Ńgbà tí òṣòwò, ṣé kí n lọ rí jalè ni? Ṣé kí n.
Daddy,
Ọmọ ni.
Ẹ ẹ jàre.
Pẹ̀lẹ́ mọ̀ ìjà.
Yes, sir.
Ẹlẹ́.
Owó 6 months tí mo jẹ yín and mo fẹ́ tí wọ́n travel, so mo ń rò bí kí n sanwó another 6 months.
Wọ́n sì yọnu, wọ́n yọ ọ̀rẹ́ lẹ́nu wọn èèyàn lọ wọn nǹkan tó wà lára ẹ̀ gẹ́njẹ owó yìí lọ.
Ẹ sọ ya wèrè, ó forí náà lẹ́yìn kékeré ni ọ̀rọ̀ kí là ń jà sí kí sọ̀rọ̀ owó ni ó wá lójú owó kan lọ.
Nǹkan tó wà lára rẹ̀ ju owó yìí lọ.
Ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń dasọ̀. Ẹ ṣe lè fún mi receipt fún owó yìí?
Ah, dáadáa, wo wá ní lọ́ọ̀rẹ́ kọ rìsíìtì, kọ́ bá mú rìsíìtì wa, mo fẹ́ kọ rìsíìtì fọmọ yìí.
Kémi lọ mú receipt afẹ́lẹ̀ eléyìí ìdọ̀tí.
Tẹ́lẹ̀ ló ń pè lélẹ̀ self yourself your self mother.
Eléyìí step mother mi.
Jọ́ nítorí Ọlọ́run, mi ò ní ẹ bá sọ̀rọ̀ sórí daddy ẹ tó dúró yìí, èmi àti wọn lẹ́lẹ́jọ́, so you don't have to talk to me anyhow, okay?
Wàá gbà.
Bí tí láyé bí tí láyé lọ wọ́n fọkàn balẹ̀ ẹ bá mi wà ní pẹ̀lú ẹ̀ sọrí àìní.
Wàá gbà. Daddy, fi mí lẹ̀. Ìwọ wàá gbà nínú ilé yìí.
Nílẹ̀ bí
Wàá gbà fún daddy.
Fi sílẹ̀ sẹ́.
Má bàa kó tó dé.
Tọ́lá ní filẹ̀.
Nǹkan tí ń ṣe daddy mi.
Nǹkan ò ní ṣe ọ́. Nǹkan ò ní ṣe ìyá rẹ̀. Nǹkan ò ní ṣe ìyá rẹ̀.
Nǹkan sí ẹ lóòótọ́ o.
Nǹkan kò sí
Nǹkan sí ọ. Nǹkan sí àdìmẹ́rù kan sí ọ. Sẹ́kù kan sọkọlọ rẹ.
Nǹkan da orí.
Sweetheart.
Yeah.
You're looking sweet.
Thank you, my dear.
My baby boy. Mi wọ́n mo gbàgbé láti gbé how far pẹ̀lú Mọ́mísí lánàá, ṣọ́ láìpẹ́.
Of course. Kí ló ń sọ yìí? Ṣé ìwọ gan orí mọ́ ẹ ṣe sí ẹ lánàá ni?
Ó mọ̀ pé wọ́n náà ìsinmi lánàá ìbọn mo tún máa ń wò pé ṣé kì í ṣe pójú ayé náà ń ṣe sí
No, she's not like that. Tí mọ̀mísí ò bá like ẹ̀, although stepmother mi ló jẹ́ o, ṣó ti yẹ, but Ó mú mi gẹ́gẹ́ bí ọmọ ni.
I hope so, because àyà mi kàn já pé ilé ìtàn ṣe báyìí. Ṣé wọ́n máa like mi ṣá?
Wọ́n like ẹ̀. Àti pé ṣo mọ̀, wọ́n ti ń disturb mi tipẹ́ pé kí n mú ìyàwó wálé, kí n mú ìyàwó wálé. Mo ń láti jẹ́ kó yé wọn pé mo ń láti take time. Guess what?
What?
Ṣo mọ̀ pé ìgbà tó lọ lánàá, wọ́n fún mi ní nǹkan?
Are you serious?
Of course. Pé mo kàn mú ẹ wá sílé lásán, ó ní tán fún mi.
Ó yẹ tell me.
Mi ì ní sọ Mi ì ní sọ fún ẹ.
Gift wo náà fún Wo, má ṣe yẹn o, tó bá jẹ́ gift ní káyà fún o.
Mi ì lè sọ fún ẹ. Mi ì lè sọ fún ẹ.
Wo, tó bá yẹ kó owó náà fún ẹ, wọ́n bẹ́ẹ̀ kó split ẹ̀ sí méjì o. Wọ́n bá mi ṣeré kéré o.
Èké ni ẹ. Tó bá jẹ́ owó ni, àjọ máa pín ni.
Before, she is my mother-in-law to be.
That's my
Yes. Sweetheart, sọ fún mi náà, kí ló
Ẹ wọ́n fún mi ní, mi ní parọ́ fún ẹ. Wọ́n mi ní fún ẹ náà. Wọ́n fún mi ní $5,000 lánàá.
Ìyá stepmother yẹn máa nice.
Kó o lè mọ̀ pé wọ́n like ẹ.
Ah, wọ́n máa ṣọ̀rọ̀ gan. Kó tó lè sọ fún mi, wọ́n á jẹ́ kí n máa like wọn sí o.
Ah, ah. Torí pé wọ́n fún mi lówó ló ṣe tí ń like wọn.
Serious?
Ah, kí ló dé tẹ̀yìn obìnrin like owó náà?
Anyway, I have $500.
Nínú kí ni?
Nínú owó wa, of course.
Ah.
What is yours is mine. There's love in sharing.
A máa pín dọ́gbandọ́gba.
Yes.
Ah, ó lè ní ẹ.
Mo mọ̀ pé máa ṣe shopping, máa ṣe irun mi, ó ṣàrí pé scarf mo wé.
Ah, ah. Lẹ́nu sínsìn.
Ẹ mi ò lè máa gbé natural hair mi kiri báyìí náà. Mo láti ṣe irun, mo láti ra one or two things. Ah, there's love in sharing now.
Màá fún ẹ lówó oorun ni. Owó oorun ni màá fún ẹ.
My sweetheart, love you, baby. Mwah.
Love you.
Àwọn àgbà ló pòwe kan àrífikọ́gbọ́n. Ọláìdé Lábànjí sọ òwe dìtàn. Láìbàn ló sọ pé òrùlé bàjá, àwọ̀ fẹ́lẹ́ bonú, kò jẹ́ àríkùn aṣebi, kò jẹ́ àrínú aṣeni.
Èdùmàrè yé, máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá.
Mo rí woman yìí tó tọ́, mo fi ojú mi méjèèjì báyìí mo fi rí. Nígbà tí mo dẹ̀ máa rí, mo realize pé ojú méjèèjì ń dùn arábìnrin yẹn.
Ah, kó pẹ̀lẹ́. O ṣáàrì.
Bẹ́ẹ̀ni sir.
O dẹ̀ ti mọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Fojúlẹ̀ mi ò rán ẹ lójú. Kò ṣáà ti rí i pé gbogbo face ẹ̀ òun nìyẹn, òun nìyẹn, that's all. But the other thing tí o tí ṣàlàyé fún mi òun ni environment. I mean, àwọn òun lọ́jọ́ ń gbé, ṣérò pọ̀ ń bẹ̀ ní àbírò pọ̀ nulẹ̀ náà?
Kí n tẹ̀ tó really trace wọn down ó pẹ́. From my findings eventually, wọ́n ní ọmọbìnrin kan tó wà pẹ̀lú wọn tó ń take care wọn.
Ìyẹn túmọ̀ sí pé èrò pọ̀ nulẹ̀ yẹn.
Yeah.
It's alright, ó ṣe.
Ah, at all. But nǹkan tó wá fọ́ wọn lójú mi ò réyàn sọ fún mi.
Àní mo ní o fi ọ̀rọ̀ ojú sílẹ̀ sẹ́. Alright, you may go.
All right, sir. Thank you, sir.
All right.
All right, sir.
Má gbàgbé iṣẹ́ tibí tí mo rán ẹ. Mo fẹ́ gbọ́ ìsìn yẹn náà lọ́la.
All right, sir. Respect. All right, madam.
O ṣé gan ni.
Ọ̀rọ̀ yarí ni yìí á dìjà láàrin èmi àti ẹ.
What will disguise is that?
Zam, ohun tí mo fẹ́ gbọ́ ni mo ti gbọ́ yẹn. Ó tún wá jẹ́ kí n mọ̀ pé kì í ṣe lérò. Ah, iṣẹ́ ti dáhùn.
Ẹ ah, bá mi wọ bàtà sẹ́sẹ̀.
Ṣé o mo dúpẹ́, mo dúpẹ́ o.
Ẹ dé ẹ̀rọ ẹ̀rọ.
Ah, yà. Ní ibi tó jẹ́ pé lójoojúmọ́ ni.
Ó yẹ kí bí gan ti mọ yín lára.
Ah, ó ti mọ́ra àti mọ̀ gùn a dẹ̀ tí mo bá ṣe máa sọ̀kalẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ti wá wá bí ilé ní nìyẹn. Ẹ má sọ pé ẹ̀tún ní wá mọ́ o, torí ohun tẹ́mi gbọ́ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ tó tutù yẹn, ah, mo fẹ́ máa rí gbọ́n gbogbo ìgbà. Ẹ jọ̀ọ́, ẹ má wàá fi mí sílẹ̀. Ọlọ́run á dúró ti ẹ̀yin náà, Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀. Nǹkan kò kúkú ní ṣẹ̀yìn méjèèjì. Ah, ẹ náwó o. Ah, bí n tiẹ̀ fojú rí nígbà tí mo kó lọ́wọ́, mo rí i pé owó tó wúwo tó jọjú ni. Ah, ẹ ṣeun, mo dúpẹ́. Ọlọ́run máa bá ń bùsápò. Ẹ ṣeun mi o. Ẹ má wàá fira yín sílẹ̀ o.
Ẹ òun ni mo fẹ́ kẹ́ bá mi bá sọ̀rọ̀ dáadáa. Ẹ ọ̀rọ̀ obìnrin ti yé yín.
Ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ. Òun náà dẹ̀ ń gbọ́ nìyẹn. Mímọ́ bí kò sí ohun tí ó ṣe tó bá ta fẹ́lẹ́ ẹ tí àti fẹjú ẹ̀sùn mi, máa bá yín, máa bá wí fún yín, ẹ máa bá wí fún yín. Ẹ jẹ́ kẹ́mi náà máa gbatẹ́gùn bí. Ẹ bá mi kílé.
All right, ma.
Ẹ àlọ́ àtàbọ̀ máa dá o.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín, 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 àmín.
Ẹ ṣé o.
All right.
Ẹ̀hẹ́n.
Ẹ rí pé àwa náà ti mọ bí.
Mo fẹ́ sáré sí.
Ẹ sáré sí wọn, sáré sí wọn. Mo bá lọ́ọ̀sì yín o.
All right, ma.
Ẹ máa ṣeré o.
Yes, ma.
Ah, èèyàn dáadáa, èèyàn re. Ọlọ́run má fi ṣàṣemọ fún mi ní rírí. Ah, mo dúpẹ́, mo dúpẹ́ ń dábọ̀ náà nù. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Bàbá Ṣẹ̀kí. Ẹ pẹ̀lẹ́. Ẹ mo fẹ́ lọ gbọ̀nsẹ̀ ni.
Ọmọ yóò sí nílé ni.
Ah, nífẹ̀ẹ́ mi ò ti jáde, ó ti jáde.
Èmi náà jẹ́ àfẹ́ gbọ̀nsẹ̀ ni o, ẹ jẹ́ mú.
Ah, ẹ ṣé, ẹ ṣé, mo lè gbé.
Ah, ẹ jáde.
Ah, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé ń.
Ẹ máa wo bí o.
Ai, gbogbo ilẹ̀ láti mọ̀.
Níbo wá lọmọ yín wá lọ?
Ẹ bóun bá ti máa ń rìnrìn tiẹ̀ ń gbà mí. Ikọ́ lòun fẹ́ẹ̀ dé tí ò ní tètè dé mọ́. Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́.
Èmi náà fẹ́ gbọ̀nsẹ̀ ni o.
Ẹ jẹ́ dúró kẹ́yìn ṣe ti ń tàn.
Ah, irọ́ irọ́.
Pé tí ìbalẹ̀ tó bẹ́ẹ̀ mo ní tètè fóònù lé ní nígbà tí nífẹ̀ẹ́ tẹ̀ lọ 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 tí ò dé.
Àgbọ̀ ìlú yìí báyìí ká ní àgbọ̀nsẹ̀ ká ẹ̀kọ́ sí ti. Ṣé ẹ ránṣẹ́ ni?
Ṣé mo ránṣẹ́ lọ lọ tí ò dé yìí? Mo rán ní òde yìí, ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé mo dúpẹ́ o, wá kẹ́yìn náà.
Ìgbàsẹ̀ sì gbóbi náà.
Ah, ẹ wò, mi ò ní pẹ́ ṣe tán. Ẹ ṣé mo dúpẹ́.
Ìyá nífẹ̀ẹ́ mi la béèrè. Ìyá nífẹ̀ẹ́ mi la béèrè, kí ló ṣe ẹ́ ń wò bí ẹran?
Wọ́n ti jáde, wọ́n lọ tọ́jú ojú wọn ni.
Ọjọ́ wo náà máa dé?
Kò ní ọjọ́, kò ní ọjọ́ tán dé o.
Jẹ́wọ́ fún wa, àbúfẹ́ gba kó ní kúkú.
Mo fẹ́ gbọ́.
Wà.
Èdùmàrè yé máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ àbínú ẹni. Èdùmàrè yé máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ àbínú ẹni. Ikún fẹ́ràn ẹ̀pà, ẹ̀pà ò fẹ́ràn ikún. Ikún fẹ́ràn ẹ̀pà, ẹ̀pà ò ní ìfẹ́ ikún. Ẹ̀pà níkún jẹ tó fi ṣe kò ń kẹ́ ikú. Ẹni tí mo fẹ́ tí ò fẹ́ mi, Ọlọ́run mọ̀ wọ́n. Èdùmàrè kó mi yọ lọ́wọ́ oníkú pani. Èdùmàrè gbà mí lọ́wọ́ ẹni súnmọ́ mi bí ìṣọ̀rùn tí ní mí lára.
Èdùmàrè yé máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ àbínú ẹni.
But ṣé ibi báyìí náà ń gbé ni?
Mi ò rí wọn rí bíbá rí.
Oṣù ọ̀pọ̀ òní wọn rí bíbá.
Mo ò gbé bí sẹ́ẹ̀, ṣé màmá parọ́ ni?
So strange ojú lójú yẹn.
I'm surprised. Ó yẹ mí náà lẹ́nu.
Ó rí bí yẹn ṣe fi ẹ̀gbẹ́ gbá mi ni.
Ó tí mo sọ náà nìyẹn, mo wà surprised.
Mọ́mí o, mọ́mí o.
Ikún fẹ́ràn ẹ̀pà, ẹ̀pà ò fẹ́ràn ikún. Ikún fẹ́ràn ẹ̀pà, ẹ̀pà ò ní ìfẹ́ ikún. Ẹ̀pà níkún jẹ tó fi ṣe kò ń kẹ́ ikú. Ẹni tí mo
Ìyá nífẹ̀ẹ́ mi, ìyá nífẹ̀ẹ́ mi, ẹ̀rọ adákẹ́bẹ̀ jọ àwọn olórí ibú kan wọ́n ti wáyé wá nísìnyí, kúrò àwọn gbé bọ̀ dání.
Èdùmàrè gbà mí lọ́wọ́ ẹni súnmọ́ mi bí ìṣọ̀rùn tí ní mí lára.
Èdùmàrè yé máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ àbínú ẹni. Èdùmàrè yé máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ àbínú ẹni.
Ọ̀rẹ́ mi nú ọ̀rẹ́ mi kan ojú láráyé ń wò. Ọ̀rẹ́ mi nú ọ̀rẹ́ mi kan ojú láráyé ń wò. Koríko sùn ọ̀rẹ́ pọ̀ lóde ẹ máa ṣọ́ wọn.
Inú ẹ̀dá ò ṣe é rí, kìkì ẹ̀gbin ní òrùlé bàjá, àwọ̀ fẹ́lẹ́ bonú, kò jẹ́ àríkùn aṣebi, kò jẹ́ àrínú aṣeni, ọ̀rẹ́ òórẹ́ níwọ̀n o.
Chiefs, I try best wa.
Bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ ìgbà mo béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ tẹ́ ẹ bá rí wúmà yẹn ṣé orí yóò ti dàrú? Mo gbé iṣẹ́ fún yín.
Ẹ wò, chief, a ní ká kọ̀ wá bí.
Kò ní dà fún ìyá rẹ̀, olórí burúkú. Ǹjẹ́ àṣìṣe gbé falágbàro báyìí? Wọn ò ṣe ṣe àwọn ọ̀rẹ́ kí náà wá ń bí. Ayọ̀lá, Ayọ̀lá.
Sir.
Mo gbúrò ẹ, o ti dé.
Bẹ́ẹ̀ sà.
Ẹ káàbọ̀.
Ikún fẹ́ràn ẹ̀pà, ẹ̀pà ò fẹ́ràn ikún. Ikún fẹ́ràn ẹ̀pà, ẹ̀pà ò ní ìfẹ́ ikún. Ẹ̀pà níkún jẹ tó fi ṣe kò ń gẹ́ ikú. Ẹni tí mo fẹ́ tí ò fẹ́ mi, Ọlọ́run mọ̀ wọ́n. Èdùmàrè kó mi yọ lọ́wọ́ oníkú pa.
Ẹ ṣe wà ókè.
Ẹ bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. À ò ṣe Oyin Kansọ́lá, ò ṣe, mo dúpẹ́.
Ẹ nífẹ̀ẹ́ mi ńkọ́?
À wo tí ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ nífẹ̀ẹ́ mi, ó ń tọ́jú mi púpọ̀. À ó ń gbìyànjú, ó ń gbìyànjú, ó ń tọ́jú mi gan-an ni.
Ọ ẹ ọ àǹtí mi, kí tí wọ́n bá yín dúpẹ́ lọ́wọ́ ọmọ yín, kò sí nǹkan tó máa ṣe ju kó máa tọ́jú yín náà lọ mẹ́rin. Ẹ̀hẹ́n, àǹtí mi, gbogbo àwọn nǹkan tí mo fi ránṣẹ́ sí yín, ṣe rí wọn?
Ẹ ò ṣe, ò ṣe, mo dúpẹ́, ò ṣe, mo dúpẹ́ gan àbúrò mi. Ọlọ́run akúkú máa bá mi dá ẹ sí. Ṣé àwọn ẹrù yẹn ò wá pọ̀ jù ṣá? Kí ló dé ló dẹ̀ fáwọn aṣọ ìránṣẹ́? O ṣàfẹ́ kí o fẹ́ ká tí ẹ rìn ní títì kí gbogbo mọ́tò ṣáà máa dúró.
Ẹ wo, báwo lẹ ṣe máa ń sọ àdúpẹ́ ara ẹni, ẹ bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ mò ń lọ sí party kan nísìnyí náà anyway, but mo ń wò pé kí n pè yín sí because má dé party yẹn, gbogbo nǹkan tá a bá máa sọ bẹ̀ mi ò ní gbọ́, mo dẹ̀ ní má rántí pè yín.
O ṣe, okú tọ́jú mi o. Àárín ọmọ ìyá wa òkúkú ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní ṣe wá lọ́mọ ọmọ ìyá Àwùsá. O ṣé, mo dúpẹ́. Ah, wọ́n pọ̀, wọ́n pọ̀, mo rówó, mo rí ẹrù, mo rí gbogbo ẹ̀. O ṣé, mo dúpẹ́ gan ni.
Then èmi náà ń bọ̀ nílé very soon. Yeah, I'm coming home very soon. Ẹ weather yóò wà friendly fún mi mọ́, àǹtí mi. Ẹ wò, mo fẹ́ wálé àti pé party kan wà tèmi àti yín jọ ń lọ tí bá wálé. Àǹtí mi, àjọ máa rock ẹ̀ ní o. Ẹ okay. Then gbogbo nǹkan tẹ bá tún need, kẹ́kọ̀ọ́ kẹ́ fi ránṣẹ́ sí mi. Ẹ pè mí. Yeah, ẹ pè mí. Everything tẹ bá need, ẹ call, because tí bá wálé, màá lè bá yín kó everything wá. Okay. Àǹtí mi, àjọ lọ party ẹ ní o. Ẹ má worry, ẹ jẹ́ kí n tètè máa lọ because ẹni tó máa gbé mi gan ti wà ń sàlẹ̀. All right, aunty. Take care. Bye. Love you too. Mwah.
Oyin Kansọ́lá, ah, tí ó dẹ̀ tí mọ̀ wípé mo ti fọ́ lójú, tó bá wá dé, tó wá bá mi nípò tí mo wà yìí, kí ni mo fẹ́ máa bọ́ lọ́hùn sọ? Ah, a máa dùn kọjá yìí o. Ṣé ó gbúdọ̀ mọ gbogbo tó wà nílẹ̀ yìí lọ́mọ tí ó fọ̀rọ̀ mi ṣeré? Ó pẹ́ jù lóṣù 3, àti pààrọ̀ aṣọ, àti sẹ́ndì bàtà, àti fi báàgì sí, tó dẹ̀rù pàǹtí òun sì wà ní dáadáa. Ṣó yẹ kó bá mi báyìí? Ọlọ́run fún mi lálàáfíà, Ọlọ́run kò tètè dá mi lóhùn, kọ́mọ tó yìí tó kó kọ́mọdé yìí tó dé, ṣàánú mi Ọlọ́run, kójú ìtì ẹ̀ là, kó má tiẹ̀ mọ̀ pé nǹkan kan ṣe mí.
Ìdàtí mo pé mo ti sọ fún àwọn parents mi pé ah, kó jẹ́ ká mú date o, torí mi sọ fún ẹ kó lọ sọ fáwọn èèyàn ẹ ká lè tètè mú ilé tá à ń ṣe. Wọ́n lè sọ pé kò sí problem. Meanwhile, ṣé mo pọ̀rẹ́ mi yẹn táyé tí mo ló ta àwọn gold kan time kan tó wá láti Dubai lẹ́mi fi pé mo ti rí àwọn ọjà ẹ̀ rà cheap. Tó bá wá rí gbà tí mo wá rí Kíkẹ́ lọ́mọ tó kó the same kind of accessories wá, tí mo ní ẹ tó bá rí price difference ẹ, in fact ó ti pọ̀ jù. Anyway, èmi tiẹ̀ ti ṣe shopping àwọn jewelries tèmi, mo dẹ̀ ti pé caterer tó máa bá ṣe both local and continental dish fún wedding àti Chinese oríṣiríṣi.
Ojú mi ò gbọ́dọ̀ tàn mí jẹ. Àwọn guys yìí náà ni, àbáwọn guys méjì tí mo pàdé nílé àwọn onífẹ̀ẹ́ mi kọ́ yìí ni. Àwọn ni, but kí ló lè pa daddy àti àwọn àti mummy nífẹ̀ẹ́ mi? Kí ló lè dá wọn pọ̀? Àbí àwọn guys yìí ló fẹ́ pa mummy nífẹ̀ẹ́ mi? But kí.
Kí ló lè wá pa àwọn méjèèjì pọ̀? Máa ṣèwádìí. Mo ní láti ṣèwádìí.
Ayọ̀lá, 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 Ayọ̀lá! Kí ló ṣe é?
Èdùmàrè yé, máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ abínú ẹni. Èdùmàrè yé, máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ abínú ẹni.
Ìyá táwà.
Ọ̀rẹ́ mi.
Ìyá táwà. Kò sígbà tá a bá lè rí bí mo ti mọ̀ bóyá èèyàn ń bọ̀ ní Ọlọ́run tiẹ̀ ló mọ̀. Ẹ̀yìn ìyá nífẹ̀ẹ́ mi, ìyá nífẹ̀ẹ́ mi, olóṣùn yìí, olùsí ń sùn, olùsí ń sùn. Ṣé kí wọ́n ẹ̀ ló kí ni tàlàbó ṣe mí? Ẹ lọ́kọ̀ọ́ dídé jáde.
Ẹ kí n lọ́wọ́ sókè, ẹ kí n lọ́wọ́ sókè.
Ṣé èmi mo gbé yín sun bí ńgbà tẹ́ máa sun bí ni?
Ẹgbẹ́ tí ẹgbẹ́ ń dìde náà á.
Ẹ ṣé èmi mo gbé yín sùn síbí báyìí ni? Ẹ dákun, ẹ dìde jáde. Yé, mo dáhùn yé. Lẹ́wọ́ bí àpò símẹ́ǹtì yìí, ẹ dákun, ṣé ẹ̀yin ò rí kúkú two notice ni? You do see kúkú notice?
Ẹ kí ẹ pé.
Ẹ rí ìwé talẹ̀ mọ́lé pé kẹ́yìn pack out, ìṣù pack out.
Èmi ò lójú tí màá fi kà á. Èmi ò rí pẹ̀lẹ́ kú àbí kílẹ̀ pè.
Ẹ ríran, ẹ ríran lẹ́wọ̀ combination and gèlè and ìró, ẹ ríran lẹ́dẹ̀rú, everything ló wà perfect.
Ọmọ ló múra fún mi.
Ọmọ yín ló múra fún yín, ó dáa o. Ẹ àwọn aráalé ìṣù report o, àwọn aráalé wá report yín, wọ́n ní àwọn aya assassin, they are leaving you. Wọ́n ní àwọn aya assassin wá yín. Kí lẹ̀ ṣe? Ṣé ẹ ti ń gbé gbègbè olóró ni? Ìṣù kárí kòkè ńgbà tó bá wá yín tọ̀ bàbá yín, ṣé kí n para lé ni? Just let me to know. Ẹ park, ìṣù park.
Ẹ̀yin lẹ mọ̀ bóyá ẹ̀yin lẹ nílé.
Tí ẹ̀yin ò lójú ẹni aṣọ yín tó papọ̀ mọ́ bọ́dì yín lẹ́ ń fàyìn sí lójoojúmọ́. Ṣé afọ́júmọ́ fàyìn sórí bíríìjì kọ́ ló yẹ kẹ́ ẹ wà ní? Kẹ́ ẹ máa ṣe ẹ dákun o, ẹ ṣàánú mi àkó.
Ẹ wo, ẹ ṣọ́ra yín o, ẹ ń di gbogbo ìgbà, ẹ ṣọ́ra yín o.
Bàbá caretaker, kí ni problem yẹn? Ṣe harass mummy mi báyìí? Mi ò like ẹ o.
Upsexy blue lọ́wọ́, thank you. Say you do see kuku notice tí ìyá ẹ bá fọ́jú, you blind in eyes. Ṣé wọ́n fọ́jú ni àbí títí ẹ di ọ̀ sí kúkú notice pé kẹ́kọ̀ọ́ kú òlé o? Wọ́n ní ẹ̀ràn aya assassin. You do you know assassin? You know assassin use gun, it's not OPC.
Ojú tí ń lè fọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà máa embarrass mummy mi, mi ò like ẹ. Kí ni ṣẹ́yìn ni landlord ni? Kí ni problem yín?
Mo ti sọ fún ọ látàárọ̀, wọ́n dẹ̀ ń pariwo, wọ́n ń tutọ́ lé mi lórí, wọ́n ní ká jáde, ká jáde.
Ọmọ ẹ̀ ń sọ̀rọ̀ sí èmi pé ṣé èmi lèmi nílé? Lóòótọ́ èmi kọ́ mo nílé. About almost eight houses and seven houses I'm control.
Tẹ́ ẹ bá ń control ilé 30 tàbọ́gbọ̀n nínú ọkàn yín, ṣé bínú ikùn yín lẹ ti ń control ẹ̀ ń bẹ̀ tẹ́ ń fẹ́ bàtẹ́ mọ́lẹ̀.
Ṣẹ́yìn gan, ṣẹ́yìn jẹ́ landlord ni àbí èwo tí ń gan nulẹ̀?
Hey! I'm the director of this house. I'm the director of the DOP.
Ẹ má jà tọ́ sí mi lára o.
Má jà tọ́ sọ́mọ mi lára jàre, nítorí pé ẹ fẹ́ sọ̀rọ̀, nítorí pé ẹ fẹ́ gbowó, ẹ fẹ́ lé wọn, ẹ lè lé mi kóònù ilé yìí. Tó tí bá tó bá sọ nílé, á bá mi fúnra rẹ̀, ẹ fẹ́ lé mi kóònù ilé.
Hey, just come in. I can. It's not
Ẹ lè lé wa.
Ẹ lè lé wa.
Kí ni kí lè fẹ́ ṣe? Ẹ lè ṣe náà mẹ́.
I do nothing. Wọ́n bí ìyá onílé rẹ̀ pé kókó sọ pé kẹ́mi tó gbèwé lé mi lọ́wọ́. What do I can you are talking? You just talking everything. Is it living? Leaving this house? Nonsense.
Àbáyọ̀ lákọ̀ yẹn.
He said it's not of that rubbish.
Ṣàlàfíà ni.
Just living.
Tó ṣe ẹgbẹ́nu dákẹ́ ṣe bọ́ orí pàtí lálejò.
Kí ni tó ń ṣẹlẹ̀? Kò yé mi. Kí ló ṣẹlẹ̀ ń bíbá?
White man, do you hear English?
Kí ló ṣẹlẹ̀?
Sẹ́rí woman yìí and ọmọ ẹ̀, they are very stupid. Wọ́n mo tilẹ̀ kúkú notice tipẹ́tipẹ́. Sẹ́rí ìyá yìí, aya assassin, do you know aya assassin? Use gun. Aya assassin. Àwọn tó máa ń pààyàn, ìyá yìí ń gbé egbògi olóró.
Ṣé má dá bàbá yìí lóhùn? Wọ́n bá ti kọ́ làwọn ọ̀hún gbọ́n ọ̀hún gbọ́n.
Ṣé nítorí pé àwọn aya assassin wá sílé lẹ́sẹ̀ ní kán kókó?
Etí mo fẹ́ gangan rè kán kó kúrò lé.
Wọn á kókó ń bẹ̀.
Wọn á kó kúrò. Kò jù bẹ́ẹ̀ lọ.
Yà.
Nífẹ̀ẹ́ mi kò yọ nǹkan kan.
Kí ni nǹkan tó yọ? Ẹ jọ̀ọ́, ẹ kóra yín lọ jàre.
Ẹ hello uncle, ẹ máa lọ, ẹ má worry, wọn á kókó ń bẹ̀.
Kí n máa lọ, kí n máa lọ.
Wọ́n máa ń tọrọ owó ní gbogbo ìgbà. Ẹ lè ní tẹ̀lé wá wá ẹ̀kọ́ wá.
Wọ́n á máa rán wọn sí.
You should send to him.
Ẹ tún máa lọ.
Every time you do a rubbish, I will prove and in tagiology. Ẹ máa kókó ònú lè. I said it. No me, I very, very, very stupid. Do you like? Ìyá Gàníà.
Ìyá Gàníyà.
But mummy, báwo lẹ ṣe ń cope pẹ̀lú àwọn wèrè?
Bó ṣe máa ń pariwo ẹ̀ nìyẹn lójoojúmọ́, kọ́lọ́n kó ṣàánú ni. Ṣe báwọn aya assassin ni wọ́n ń wá wa káàkiri tó di pé káwa náà máa sá wọlé sá jáde. Ìjọ tí wọ́n wá wá gbẹ̀yìn yìí, èmi ò sí nílé. Òun ni mi ìmọ̀ bí ròyìn ṣe kan tó fi wá ní pé dandan dandan àfi ká jáde.
Ẹ ṣe rí, mummy, ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀. Èmi mọ̀ pé irú nǹkan báyìí máa tẹ̀ tún ṣẹlẹ̀. Ẹ fi gbogbo ẹ lẹ̀ fún mi. Èmi ti arrange àwọn ibì kan fún yín.
Ah, ṣe ọkọ.
Ẹ máa kú òmí báyìí because tẹ́yìn gan bá ṣì wà mí báyìí, ibi báyìí ò safe fún yín. Àwọn people yẹn tán wá ṣe irú nǹkan báyìí, wọ́n sì lè padà wá.
Èmi náà ti ṣàlàyé fún Mẹ́ni tá a ṣe
Ṣe get? So ẹ máa fi rí bí next week, ẹ kú òmí. Mo ti ṣètò ibì kan fún yín.
Olórí burúkú wo ló gbé gbogbo eléyìí sí ibà? Èmi ló mú sọ fún kókó máa kó pọ̀ sí around inú ilé mọ́ anyhow.
Ṣé o mọ̀ kó tún ti bẹ̀rẹ̀? Ó ti bẹ̀rẹ̀ mọ́ sórí this time around màá lù ẹ́ débi pé sórí bàbá ẹ̀ tó wà nínú ilé yẹn, ìwọ ọgọ́dọ̀ máa fi ṣe gba tí wọ́n lọ fún bàbá ẹ̀, ọmọ òṣì, ọmọ rádaràda.
Yéè, èmi ló ń bá sọ̀rọ̀ yẹn o. Ọjọ́ tí bá máa mú wọn ẹ, tí bá máa nu ẹ, ọjọ́ náà dín kan lé ní. Ìwọ wo máa nu ẹjọ́ náà báyìí.
Mi ò lè bá ẹ̀ ṣe ṣé
Hello, hello.
Ọ̀lẹ ni ẹ̀.
Kí ló dé?
Sórí kí ló máa ṣe òṣì níyà sínú ẹgbẹ́.
Ní sùúrù jàre, ó ṣáà rí pé mo ti wà láàrin, mo ti ń bá yín sọ̀rọ̀. Kí ló dé? Máa ní sùúrù.
Ee ṣe ṣe ṣe, má fi lọ mi dá sí. Kí ló dé? Wọ́n pè é sọ̀rọ̀. Ẹjọ́ máa ranjú ẹ̀ kó sì sàn.
Ó wà lára ẹ.
Àkọ́gbà ọmọ òṣì rádaràda.
Má máa bàjá always. Ṣé o mọ̀ pé bàbá ẹ̀ wèrè gidi ni òun gangan, òun náà ó sán lórí díẹ̀. Filẹ̀, jẹ́ kó máa lọ́n lọ, kí wọn náà máa lọ́n lọ tiẹ̀. Tẹ́ ẹ bá já yín ò ní kẹ́ má ṣe nǹkan kan.
Kò sí wàhálà. Ẹ ṣé. Kò sí wàhálà.
Bó ló ṣe ń ṣe báyìí? Ọ̀rẹ́ ò ti ọ̀rẹ́ ò sí mọ́ òun kárí rẹ̀ bá rìn ló kú o. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni ibi ìsíbẹ̀ ń mélòó ni bí ìsílẹ̀ tọ̀dọ̀ mi tó yẹ pé o fẹ́ lọ rìn àjò. Ah, ọ̀rẹ́ mi o, mo fẹ́ travel o, mò ń lọ oṣù kan o, oṣù 2 o, ọjọ́ 3 kan wọ́n lò kò sí yùn lẹ́nu ẹ, ọkọ̀ lọ́bẹ̀ ànùmádàrò.
Kí n mọ wá kà káàkiri gbogbo àgbáyé pé mo fẹ́ táàfù.
Ṣé ọ̀dọ̀ mi ni káàkiri?
Èmi ààyè mi táàfù kí n sọ fún àwọn èèyàn pé mo fẹ́ táàfù.
Àwọn
Ẹni afẹ́ la máa mẹ́ńtọ́ fẹ́ ni.
Káni rúrú mà rí bí igbá ni kéré lẹ́la àbá mà máa rí kun ara wa.
Ẹnu rẹ tí ò rí bí igbá náà ni ọ̀jẹ̀ ń sọ. Mbẹ́nu rẹ bá rí bí igbá ṣe bá àmọ́rú wà tó lè wù, àmọ́nù rẹ ṣe ló dorí kodò bọ́ jẹ̀rà ni bí ọ̀jẹ̀rà báwo mo sì fẹ́ mọ̀. Mo burúkú tí ò rí bí igbá yìí.
Àdúpẹ́ fọlọ́ ọ̀sán àtidé láyọ̀, àdúpẹ́ fọlọ́ sọ ọ̀dẹ́.
Àní nǹkan tó ṣe dùn mí lẹ́nu ìgbà tí mo dé, ọmọbìnrin tó fọ́ lójú ni. Ọjọ́ mọ̀ pé ìgbà tí mo dé mi ò dé bá.
Irọ́ o.
Mo wá béèrè pé owó tó jẹ mí dà, wọ́n ní òkèlè ti gba owó lọ́wọ́ rẹ̀.
Kàtìkàtì.
Mo lókèlè kàtìkàtì ni ó gbowó. Mo sì wá òkèlè délé, mi ò bókèlè ńlé. Ǹjẹ́ tí wọ́n bá mú òkèlè, kí ni wọ́n fòkèlè sí?
Wọ́n sọ ẹ lọ.
Wọ́n ò rún òkèlè bàjẹ́.
Ń farabalẹ̀, ó jẹ́ irú nǹkan bẹ́ẹ̀ tó bá ti ṣẹlẹ̀ sẹ́yìn, ó farabalẹ̀, ó wà á dẹ̀lẹ́kẹ̀ pé tó bá ilé ránṣẹ́ lọ́wọ́ ọkàn mú ni.
Èèyàn tuntun jọ́ ọmọ mọ̀ tí mo fẹ́ gbà yàn tuntun ìjọ́ ọmọ mọ̀ tí wọ́n rè yàn bẹ́ẹ̀ sórí òkèlè òkèlè tí n bá sọ sẹ́nu báyìí, n ó rùn jẹ tí ó fi kú ni.
Gbàgbé yìí tó orí fọ́kọ́ lògùn orí bíbẹ́ nígbà tí irú rẹ bá kàn iṣẹ́ kiri tó máa yọ eyín méjì lẹ́nu rẹ, kí ló dé?
Àgbà ọ̀yàjú yọ yànú lẹ́nu tèmi, àgbà tèmi ọ̀yàjú yọ yànú.
Ẹ jẹ́ ká fi yún lẹ̀. Ọ̀rọ̀ obìnrin tó ẹ wá lẹ́ lé lọ ìdùn mi o, ẹ dẹ̀ sẹ́ ẹlẹ́dàá mi pẹ̀lú ẹ.
Kí ló dé?
Gbogbo èrò ọkàn mi ni pé kí n máa wájú súpì fún súpì rẹ̀.
Mo fẹ́ kó sẹ́fù.
Kí n mọ̀ sí jákàndé.
Àfọ́jú.
Ká máa gbá tòmáṣì pẹ̀lú rẹ̀.
Ṣé torí pé ó ní bàṣíà?
Kò sí ní tí ò da lára ẹ̀, kò sí ní tí ò da yàtọ̀ sójú tí ń dùn nígbà tá a gbé òdùn, àyà ò sì dùn, gbogbo yòókù bí ìgbà tó yẹ pé èèyàn kàn fi ìyà jẹ.
Àwọn ọmọ làlígà àfọ́jú.
Kí ni tó burú nú ẹ̀?
Lẹ́yìn tó fọ́ lójú ọ̀tí ẹ̀ láàánú rẹ̀, ṣé wo iṣẹ́ abíyá ṣe yẹn gidi ni?
Bó ló ṣe ń ṣe bẹ́ẹ̀ bí ìgbà tẹ́ ń fi ìyà jẹ ní.
Ńgbà tójú yẹn fọ́, ṣé torí bàṣíà dì rẹ̀?
Kò tó torí ni.
Àbí torí two face tó kó sígbà
Bó ló ṣe sọ̀rọ̀ báyìí? Ṣé èèyàn kankan ni ó máa bá a jọ lọ́jọ́jọ́ ẹ̀ tí gbogbo nǹkan máa ṣe yé mu? Ṣọ fẹ́ kọ́ gíràn bẹ́ẹ̀ ni?
Àbí torí kọjá mọ́lẹ́wà ẹ fẹ́ pa?
Pa kí ni?
Ọ̀fẹ́ pa fọ́jú, bó ló ṣe dì í mú?
Kí ló dé? Kọ nǹkan wà mọ́ mi tí n bá dì mú náà kára mọ́sẹ̀ yìí gan.
Bẹ́ẹ̀.
Bó ló ṣe ń ṣe báyìí?
Ṣé bí wọn náà ti rí lọ fẹ́ kí gbogbo yẹn ó rí ni?
Ẹ ń fìyà jọ obìnrin ni òun kàn fẹ́rù rẹ̀ tẹ́gbọ́n ti nọrú rẹ̀ sí lájọ ni ọ̀rẹ́ bí yóò máa ṣe sàn.
Ọlọ́mọdé, ọlọ́mọdé.
Ọlọ́mọdé.
Mi láàánú ju yìí lọ.
Àánú wèrè wo ló ní ó ń ṣe kú ṣe?
Tí ọba sí kó jiyàn gidi tí ń gbà nílé Kánú Street lọ yẹ kọ́ wà. Ẹ tó dùn dùn.
Ìgbà yìí nǹkan.
Ẹ rà sá.
Ṣẹ́gun, bóòní kò sí ọmọ rìn. Obìnrin tó fọ́ lójú ní ta ló kówó lé lọ?
Òkèlè kí á ti ka yín ló kówó fún.
Ọ̀sán wo?
Bẹ́ẹ̀ ni.
Sọ gbọ́.
Àti gbọ́ tẹ́lẹ̀, kí n ṣèròyìn tuntun. Èmi wọn náà ti sọ tẹ́lẹ̀ kó ti gbowó rẹ lọ. Ṣé jàre àwọn
Ó ṣe Ṣẹ́gun, Ṣẹ́gun ó ṣe.
Owó ṣe. Wo gbàgbé yín ò jèrè.
Bóòní Káàsán.
Ẹ káàsán sà. Ìgbà wo lẹ dé sà?
Àná ni, alẹ́ àná mo dé.
Ẹ káàbọ̀ sà. Yes sir.
Ẹ sísí mi. Ẹ dákun, ẹ̀yin náà ń gbé bí?
Abẹ́ ni sà.
Níjó?
Kò tí ì pẹ́ sà.
Ẹ̀hẹ́n. Kí ló kọ tí?
Túnráyọ̀ ni sà.
Túnráyọ̀, ohun rẹ̀ dáa.
Wo, tó o bá ti dé, mo fẹ́ rí ọ o.
Ó dà sà.
Mo fẹ́ rí ọ.
Ó dà sà. Kẹ́ take care sà.
Ọwọ́ ìfọkànsì. Mo láti rí ọmọ. Mo láti rí.
Wá o, ọmọ yìí ó mọ̀ díjà alẹ́ ńlé rẹ o.
Kí ló dé?
Ah! Sójú rẹ̀ wà kó mọ́ kí gbogbo tó kó jọ tó kó bíi bọ́dìgàdì ń nǹkan burúkú ni àwọn èèyàn ò fẹ́ tú palẹ̀.
Wọ́n mi gan láti gbé jò.
Àgbà síbẹ̀ àgbàlagbà.
Bóòni.
Bóòni.
Ẹjọ́ ọmọ tó jáde ń sìn mo fẹ́ fi sùn.
Ọmọbìnrin wo?
Èyí tó kí yín kọjá ń sìn.
Ṣé sísítọ́ lọ ń sìn?
Èyí tó bá wọn ìkẹ́pẹ́. Several times mo ti máa ń sọ fún pé kó yé máa gbépò sí ẹnu ọ̀nà mọ́. Ẹ dẹ̀ mọ̀ pé kò ń gbọ́ kí n gbà ní mi tí bá bẹ̀rẹ̀ tèmi ẹ̀ ní dúró.
Tó bá dé, mo ti sọ pé tó bá dé kọ́rí mi. Tó bá dé, wọ́n wọ ọmọ ẹ̀. Sọ gbọ́.
Àti pé pàápàá tí èèyàn bá ń bá gbàlagbà sọ̀rọ̀ yẹn ń gidi o. Bàbá mi, ẹ wò, ẹ kìlọ̀ fọ́mọ yìí o, ń bá báyìí báyìí ló ṣe kójú bẹ́ẹ̀ lọ.
Ó better kẹ́ ẹ ètè pé kó máa gbọ́ níbi tó ti ń gbọ́ báyìí.
Bí n ti láyé tán bá ti sọ pé ó ti tó, jẹ́ ó mọ̀ tó.
Mo ti gbọ́, ẹ ṣé.
Sórí ọmọ tó bá ti kú ju wọn rorò. Òkú rorò ni.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì. Ọ̀ṣẹ́ ẹ̀ ń lo àwọn oògùn ṣá?
Gbogbo èyí tó rà wá ní ìjọ yẹn mò ń lò. Mo rò rí padà ara mi kan, ojú mi gan gún régé ju ti tẹ́lẹ̀ lọ, ó wálẹ̀, ó wálẹ̀.
Ṣé ìyàwó mi ṣó ń take care yín ṣá?
Ah, ó ń tọ́jú mi, ó ń gbìyànjú títí débi aṣọ wíwọ̀ ní pàápàá.
Ṣé mi wà ní take care mọ́mì tẹ́lẹ̀ ni? Mọ́mì tó yẹ pé wọ́n bá tiẹ̀ fẹ́ lóògùn wọn báyìí, wọ́n máa fi sínú ẹ̀bà fún wọn ní tó máa gbé lọ.
Sínú ẹ̀bà.
Wọn ò dẹ̀ ní mọ̀.
Ẹ lóòótọ́ ló sọ, ó máa ń kà mí láyà gbà mí.
Ẹ better.
Ẹ máa ń kà mí láyà.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé ọkọ mi, ṣé mo dúpẹ́.
Anyway, mọ́mì, mo máa fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. But mi fẹ́ ó dàbí pé mo ń yájú. Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Kí ló ṣe yín lójú àti pé ṣé wọ́n bí ojú yìí mọ́ yín ni? Ẹ má bínú o.
Tó ọ̀rọ̀ ńlá ló béèrè yìí o. Torí ọmọ tí ìwọ náà wá jẹ́, ó wù mí wípé kí n tiẹ̀ wá sọ díẹ̀ fún ẹ nínú bọ́rọ̀ náà ṣe lọ. Àmọ́ ṣá, tó o bá wá fẹ́ gbọ́ tán, èmi ò ní lè sọ lójú nífẹ̀ẹ́ mi o. Irọ́.
Mọ́mì, but why tẹ́ ní ẹ fẹ́ sọ lójú nífẹ̀ẹ́ mi? Kò sí ní tẹ́ lè sọ fún mi tí mi ní sọ fún nífẹ̀ẹ́ mi.
Àìrọ́ o. Ṣorí nígbà tèmi náà bá báwọ̀ sọ̀rọ̀ tán, wàá rí pé kò ń ṣe ohun tí mo kàn lè dédé ṣàgbékalẹ̀ níṣojú títí ẹ̀. Jẹ́ kí òun wọlé kí èmi àti ẹ wá sọ.
Kì í ṣe sweetheart mi, ó máa sọ fún mi ni.
Ọkùnrin dẹ̀ ní pẹ́ẹ́pàá ọkùnrin ogun.
Èmi mo mọ nǹkan tí máa ṣe tó máa fi sọ fún mi.
Ẹ̀yin eré orí igi.
Òótọ́ dẹ̀ ni ló sọ yẹn.
Nígbà tèmi bá sọ fún ọ, wàá rí wípé
Mo ń gbọ́ yín mà.
ṣé ti jìnnà.
Ẹ ti lọ.
Ṣé ti pẹ́ ìyẹn ń díbọ́ fúnra yín?
Ah, ti àmì ò ní ṣe yẹn, mi ò ní ṣe.
Ó ṣe ọkọ mi. Ọmọ Ọlọ́run á nífẹ̀ẹ́ wọ̀ náà.
Àmín, àmín.
Orí kí Ọlọ́run kó kọ́ wa mọ̀ ọ́n ṣe ni. Òrùlé tí wọ́n ń rí yẹn, òun ló bàjá mọ́lẹ̀. Àwo fẹ́lẹ́ bonú kò jẹ́ ká rí kún àṣebí.
Kábíyèsí Ọlọ́run.
Ìkà lènìyàn. Ọlọ́run ọba nìkan ló mọ̀. Ṣé orí rere ló pé? Ìkà ò sunwọ̀n. Ohun tá à ń fìfẹ́ ṣe, ọmọ aráyé ń gbà míì, wọ́n á dẹ̀ sọ ọ́ di burúkú mọ́ wa lọ́wọ́. Òun ló ṣokùnfà èyí tó ṣẹlẹ̀ sí mi yìí. Fèyíkẹ́mi, Fèyíkẹ́mi ọ̀rẹ́ mi, Fèyíkẹ́mi.
Fèyíkẹ́mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Láti ìjẹta ni mo ti ń wò ẹ́ bóyá ń ṣe. Jẹta, o ní a máa jọ débì kan. Mo dẹ̀ dọ́dọ̀ ẹ̀, o sọ pé o ò lè lọ mọ́ nǹkan kan. Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi now.
Wo, kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan ò ń ṣe báyìí. Nǹkan tó bá ń ṣe é, sọ fún mi, àbí ṣé o ti gbàgbé pé ọ̀rẹ́ àti kékeré lèmi àti ẹ ni?
Tí bá sọ fún ẹ gan, kí ni help tó fẹ́ render fún mi? Ẹ́ wo, kò sí nǹkan kan jàre, gbàgbé ẹ̀.
Ṣáàṣì sọ, jẹ́ kí n mọ nǹkan tó ń ṣe ẹ́ now.
Ayọ̀ ni, ìjẹ́ kan ló ṣẹlẹ̀ níbi iṣẹ́ wa.
Wo, in fact, owó tó wà involve millions of naira ni, and òyìnbó ló sọ wípé opportunity comes but once. So bó ṣe wà yẹn, òun mi mọ, ó ń bother mi gan, because mi mọ bí mo ṣe fẹ́ ṣe.
Ẹ ṣé bó ṣe ń ṣe ó wá dáa? Mo ò láì bóyá ń ṣe yìí náà, sọ fún mi náà, please.
O ò lè understand, bò máa ṣàlàyé fún ẹ. Ṣorí nǹkan tó ṣẹlẹ̀ ni pé woman kan ló wá fi ọjà lọ wá ní port lẹ́nu ní last week. So ọjà yẹn dẹ̀kẹ̀rẹ́, okay, jẹ́ I explain fún ẹ sí. Imagine nǹkan tó ń tà ní ₦500, kò wá rẹ́ni tó fẹ́ gbé fún ẹ ní ₦100, èló ní gain ẹ̀?
Èrè 400 nìyẹn, owó ti dé nìyẹn.
So 400 yẹn, kó wá multiply ẹ̀ ní ọ̀nà 10,000 pieces, kó fi multiply ẹ̀.
À ń sọ̀rọ̀ nípa millions of naira.
Ẹhẹ́n. Ìṣòro mi gangan nìyẹn, problem tí mo ní nìyẹn. Bí máa ṣe rí owó láti fi execute business yẹn, òun ni mò ń wá báyìí.
Pàpà síbẹ̀ náà, o ní láti máa ṣe báyìí náà. Fọkànbalẹ̀, Ọlọ́run máa pèsè, ó ti gbọ́.
Kí n fọkànbalẹ̀?
Ọlọ́run máa pèsè.
Bọ́ àwọn àgbà ló sọ wípé olówó ló lówó. Kí n dẹ̀ fọkànbalẹ̀, ọ̀rọ̀ owó là ń sọ ń pa èyí.
Ó dáa, Ọlọ́run máa pèsè, ṣáà fọkànbalẹ̀, má worry. Má worry, mú drinks ẹ̀ náà. Take it easy. Ó máa rí, Ọlọ́run máa pèsè. Just take your drink.
Mo ṣe gan, mo fẹ́ máa lọ. Tí Tọ́lá bá dé, ìjọba mi kì í. Mi ò lè dúró sí.
A tún dúró di Tọ́lá mọ́ ni.
Mo jẹ́ máa lọ, drink ò ṣe mí bí fún mi. Ta ni?
Ọ̀rẹ́ mi, báwo?
Mi mọ̀ pé wọ́n ní gẹ́ẹ̀tò wà ní wá láti lẹ́kejì wọn ọ̀pọ̀ ọkọ̀ ló ń disturb mi.
Ṣé o wà okay?
Owó mi ò wá òkè, ọ̀rọ̀ yẹn náà ni ṣe wà lórí ẹ̀.
Okay. Owó tó sọ pé o ní ìdí yẹn, àbí? Mo lọ travel. Owó tó sọ pé o need. Owó ni.
Owó?
Bẹ́ẹ̀ ni.
Ayọ̀ ní owó. Owó!
Bẹ́ẹ̀ni, owó. Ṣòrí láti bí 2 weeks ni mo ti ń wọ̀ṣẹ̀, mo ò láì bóyá ń ṣe. Farabalẹ̀ náà.
Owó.
Farabalẹ̀.
Níbo ló ti rówó?
Ṣòrí, má worry ibi tí mo ti rówó. Tó bá yá, ó máa mọ ibi tí mo ti rówó. Ṣó mọ̀ pé láti bí 2 weeks mo ti ń wọ̀ṣẹ̀, mo ò láì bó ṣe ń ṣe. Nǹkan tó bá dẹ̀ ti bá ẹ, ó ti bẹ́ mi náà. Mọ̀ bó ṣe wà happy yẹn, èmi náà wà happy now.
Ah! Ọ̀rẹ́ mi, o ṣé o, ọ̀rẹ́ mi, o ṣé o.
Hey, ọ̀rẹ́ mi, má dà mí o, má dà mí o.
Èmi kọ́ ló máa sìn o, Ọlọ́run ọba làwa méjèèjì jọ máa sìn. Ọlọ́run ni nà, Ọlọ́run ló ṣe, bọ̀ má worry, tó bá yá, ó máa mọ ibi tí mo ti rówó.
Mọ́mì, n tójú yín rí rèé.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tẹ́kún ti wọlé, ah, èmi ò mọ̀ pé ẹkún máa ń fọyàn lójú. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wò bàlàbàlà. Nígbà tó wá máa fi yá, ọ̀sán á kàn máa ṣú. Gbogbo ohun tí mo bá rí bíi funfun bíi dúdú títí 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 tí tójú ìfi wá ń wò bàlà, mo kàn làálẹ̀ báyìí ni, kò rí nǹkan kan mọ́. Kẹ́ máa wá wò ó.
À ń fojoojúmọ́ pété, àkíyèsí ọba elétè la ò ní. Ó súnmọ́ ju bí ó ti rò lọ. Ọ̀rẹ́ mi, tọ́jú ìwà rẹ.
Àti ó dìgbà tí eṣinṣin bá kun gbogbo abọ́ tán yányán kó tó wá palẹ̀mọ́ tó ń lọ tó ń bọ̀ bíi ilẹ̀kẹ̀ ìdí. Wá palẹ̀mọ́ abọ́ gbogbo, mo ti jẹun tán, máa lọ máa bọ̀ máa ṣe fèrèfèrè. Wá kábọ́lẹ̀, ṣé o ò tí ì torí pé mo ti jẹun tán látàárọ̀?
Àǹtí mi. Oh my God. Àǹtí mi. This is not Nífẹ̀ẹ́ mi.
Ah, àbúrò mi.
Yes, àǹtí mi.
Ah, ṣé àlàáfíà? Ah, ah, àbúrò mi.
Àǹtí mi.
Oyin Kọ́sọ́lá, ṣé àlàáfíà ni?
Yeah, àlàáfíà ni.
Ah, báwo ló ṣe rìn?
But àǹtí mi.
Ṣé dáadáa ló wà? Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Dáadáa ni mo wà. Àǹtí mi, kí ló ṣe yín?
Nǹkan kò ṣe mí, àlàáfíà ni mo wà.
Bọ̀ báwo lẹ ṣe wọrú aṣọ báyìí?
Ah, ó dọ̀tí. Nífẹ̀ẹ́ mi.
No, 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 ẹ má pariwo.
Mo láṣọ tó mọ́ ni kó máa wọ̀ sí mi lọ́rùn.
Àǹtí mi, kò dọ̀tí, but this is not you. Then again, bí mo ṣe ń wọlé, ẹ̀ ń pè mí ní Nífẹ̀ẹ́ mi. Mo ń ṣe Nífẹ̀ẹ́ mi náà. Ẹ tún fẹ́ hug mi sìn, ẹ lọ sí bíbá ibi tí mo wà ní. Kí ló ṣe yín lójú?
Ah, ṣojú mi. Ah, ó ń dùn mí díẹ̀díẹ̀ ni. Ó ń dùn mí díẹ̀díẹ̀ ni.
Ó ń dùn yín díẹ̀díẹ̀ àbí ẹ ríran rárá?
Mo ríran, mo ríran, mo ríran díẹ̀díẹ̀, mo ríran díẹ̀díẹ̀.
Àǹtí mi, ẹ ríran, omi ló tún fẹ́ máa ṣàn lójú yín yìí náà.
Mo rí ẹ, ṣebí wọ̀ rè? Oyin Kọ́sọ́lá, mo rí ẹ dáadáa, mo rí ẹ, mo rí ẹ.
Àǹtí mi, ẹ rí mi, mo mọ̀ pé ẹ rí mi. Then ìgbà tí mò ń bọ̀ nsìn, mo lọ sílé àwọn parents wa. Nígbà tí mo débẹ̀, wọ́n sọ fún mi pé ẹ ti ta lé.
Lóòótọ́ ni, jókòó, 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 jókòó. Gbogbo àwọn abọ́ tí mo ní kí Nífẹ̀ẹ́ mi wá kó tí eṣinṣin kù látàárọ̀, òun nìyẹn o, òun nìyẹn. Ṣé o ti jókòó?
So àǹtí mi, as we were saying, mo ní pé mo délé àwọn parents wa. Àwọn èèyàn tí mo bá ń bẹ̀, wọ́n sọ fún mi pé ẹ ti ta lé. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Àǹtí mi, ẹ sọ̀rọ̀ náà. Oyin kan ló ń bá yín sọ̀rọ̀, àbúrò yín mi mẹ́gbàá dání náà. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni ẹ ti ta lé àwọn parents wa?
Lóòótọ́ ni.
Okay, fine, accepted. But àǹtí mi, ìgbà tẹ́ta lé yẹn, kí lẹ wá fowó ẹ̀ ṣe? Ṣé ẹ kó sí bank ni? Àbí ẹ fi invest pé kó máa yield? Àǹtí mi, don't cry. Ẹ má ké, Oyin kan ló ń bá yín sọ̀rọ̀ now. Oh my God. Àǹtí mi, you want to make me cry. Àǹtí mi, please don't cry. Àǹtí mo fẹ́ pè báyìí. Oh yeah, I'm sorry. Ẹ má ké mọ́, ṣé ti gbọ́? Àǹtí mi, oh my God. Àǹtí mi, ta ni má pè? Oh my God. Okay, I'm sorry. Mo ò béèrè mọ́, mo ò béèrè mọ́. Àǹtí, please. Oh my God. Àǹtí, please, okay, mo ò béèrè mọ́. Don't cry, please, please. Okay, I'm sorry, I'm sorry. Don't cry again. Ẹ mọ̀ pé ojú yóò ríran dáadáa.
Kọ̀ déédéé wọn ló kanlẹ̀kùn, béèrè mi, béèrè mi, béèrè mi. Tó bá jẹ́ pé wọn náà gbélé ni, wàá bá nígbà téèyàn ń sọ pé òun fẹ́ rí mi tó ti délé lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Nífẹ̀ẹ́ mi, kọ́lọ́ má tiẹ̀ lọ́mọ èpè lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀kíní, ẹ̀kejì. Tó bá tẹ̀mí ò bá tí bá tiẹ̀ sùn lọ, tí wọ́n bá yẹ pé ó gbélé ni, wàá ti mọ ìdí tí ó fi wá mi. Àmọ́ ṣé ìrìn gbére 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 káàkiri rádaràda, ìrìn òtì lẹ́sẹ̀ ọ̀hún ló máa rìn káàkiri. Ṣé nítorí ojú iná ló tiẹ̀ ṣe wá gbọ́ tèmi mọ́ rárá? Ṣé lómi lèmi bí ẹ? Àbẹ́mi kọ́ mo bí ẹ ni? Ó dáa náà, kò burú. Wà wá bá mi lọ. Ilé kẹta ní síbí o, ilé kẹta ní síbí. Tó bá wùn ẹ́ kó máa yà lọ́dọ̀ Ayọ̀ọ́lá àbí kí ni wọ́n pè, kó máa yà lọ́dọ̀ ẹ̀ káàkiri. Èmi á rán ẹ níṣẹ́, ìwà máa rìn gbére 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 káàkiri. Mọ ṣe ti tó. Ah, a máa rán ẹ níṣẹ́, wà máa káàkiri. Ilé kẹta ń bí ni o, ilé kẹta ń bí ni.
Àǹtí Yínká.
Oyin Kọ́sọ́lá tèmi. Iṣẹ́ ṣàlàfíà ni ilẹ̀.
Àǹtí Yínká, èdè wa ń lu ẹ̀ wá check mi àti mọ́mì láti jọ yìí.
Anyway, béèrè lọ́wọ́ àǹtí mi náà, mo wá síbí náà.
Ó débì, ó débì. Ògbó ń gbélé wo bá a sọ̀rọ̀ àbúrò ẹ̀ yìí, ó máa rìn kiri ni. Ilé kẹta ni mo rán lọ́sìn, kọ́lọ̀ ń jẹ́ kó dé lọ́la ni. Ìdílé kẹta ń bì. Ó máa rìn kiri ni kò bá wí. A máa rìn, a máa lóhùn wáyọ̀ lákan kiri.
Ẹ má stress ara yín, ó máa tètè dé, tètè kó lọ síbi tán fẹ́ràn ẹ̀, ṣùgbọ́n kò tètè dé.
Ẹ wo àǹtí Yínká, kí lẹ mú wá fẹ́ mi?
Tó bá tètè dé, wàá bá mi ń bí báyìí. Ẹ ìwọ
Ó ní o lọ.
Má bá yín bíbá.
Lọ lọ bí tí.
Mọ́mí, ó ti tó.
Máa fi tànù. Ó bà, ó bà, ó bà. Ṣàlàfíà ní kọ́.
Àǹtí mi, nǹkan tí mo bá wá kọ́ nìyẹn. Mo ní kí n wá sọ fún yín pé ọ̀túnla ni mò ń lọ.
Ah, kí ló dé tó fi wá yá bẹ́ẹ̀?
You know, ẹ mọ̀, mo ní so many things tí mo fi sílẹ̀ ńbẹ̀ yẹn tí mi ṣe, so mo ní láti tètè padà lọ kí n lọ ṣe. Well, àǹtí mi, ní last week tí mo wá síbí báyìí, ẹ mọ̀ pé mo béèrè àwọn questions kan lọ́wọ́ yín. Mo bi yín wípé ilé àwọn parents wa ẹlẹ́ẹ̀tìta, mo ní kí lẹ fowó ẹ̀ ṣe. Ẹ mọ̀ pé ẹ̀rí kankan sọ fún mi. Kàkà yẹn, ẹkún lẹ̀ ń sun. Ṣẹ́rí lẹ́kejì yẹn, àǹtí mi, ẹ gbọ́dọ̀ débẹ̀ o. Tẹ bá débẹ̀, ẹ rí ojú pípọ́n mi o, ẹ rí ojú pípọ́n mi o. After all, èmi tẹ̀ ti gbé necessary steps lórí ẹ̀ náà, so mo mọ̀ pé tẹ́yìn kan bá débẹ̀, ẹ gbóòórùn ara yín. Torí ẹ̀ mo ṣe wá síbí báyìí lẹ́ni, mo wá wọ̀n ní yín ni wípé ilé àwọn parents wa kejì yẹn, because mo believe wípé first one tẹ́ta ogún yín nìyẹn, this second one ogún ti tèmi ni. Kò sí nǹkan tí mo fẹ́ fi ilé náà ṣe ná. Ẹ̀yin náà mọ̀ wípé àtòtílétọ̀ ni mí, but ẹ má dé ilé yẹn, àǹtí mi.
Ọ̀dà náà, má bínú sí mi gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀. Má bínú sí mi, ṣo ti gbọ́? Má bínú sí mi.
Mo ò bínú, àǹtí mi. Tí n bá ń bínú, ẹ̀ ṣáà ní rí mi ń bí báyìí. Anyway, àwọn provisions tí mo bá yín kó wá wà ní mọ́tò, ẹ jẹ́ n lọ kó wá fún yín.
Díẹ̀ ẹ̀yìn oyin oyin kọ́.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n bá yín káwọn provisions yín wá.
Ò ń bọ̀. Ṣé ò rí sọ? Ó rí sọ, ó rí sọ. Àtàlẹ́ wọ́n béèrè owó àrùwó kó lẹ̀. Ṣé tó bá wá bú mi, tó ṣe bó ṣe wù ú sí mi, ó rí sọ. Àmọ́ ṣá, ìwọ Fèyíkẹ́mi, ibikíbi tó o bá wà, ibikíbi tó o bá wà, tó bá jẹ́ pé lóòótọ́ oore ni mo ṣe sí ẹ, tó dẹ̀ fi ibi báyìí tó fi sú mi, tó sọ mí sókùnkùn ayérayé, tí mo wá dẹni ẹ̀tẹ́, tí mo wá dẹni tó ń pẹ́ gànà, tó ń pẹ́ gànà káàkiri, ó wá kú ẹ̀ báyìí, ó kọ lọ́rùn ọba. Àbúrò adébíyà ṣe ṣàlàṣàlà, ọmọ tá a bí náà gbọ́ tiwa mọ́ nígbà tá a ti kúkú lójú tá a fẹ́ fi bá wọn wí. Ó rí sọ. Ẹ kò burú, ìyẹn náà tó dẹ̀ ní pé kí tó kúkú rí sọ pa, kò ṣe pé bóyá kò rí sọ náà. Ó rí sọ, ó bá tiẹ̀ wá bú mi títí láti èní dọ̀la, ṣé màá ní pé kò rí bẹ́ẹ̀? Ṣé màá ní. Àbúrò tèmi tó tún dé ló bínú, ṣé yẹ kó kò yẹ kó wà bẹ́ẹ̀?
Ẹ but all the same, mummy, àbúrò yín yẹn, ẹ lè blame ẹ lọ títì. Tó bá ṣe yín náà, you do same thing. Mummy, ṣé ẹ mọ̀ nǹkan tí mo máa ní kẹ́ ṣe fún mi? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi fẹ́ kẹ́ sunkún mọ́. Ṣé rí ìrònú náà tó bá ti pọ̀ jù lágọ̀ọ́ ara, ó máa ń ba many things jẹ́ lágọ̀ọ́ ara ni. Ẹ má ro, ẹ má gbé sí àyà. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, Ayọ̀lá, látijọ́ tí wọ́n ti wọnú ilé wa, tèmi ti máa ń gbóhùn tiẹ̀ báyìí. Ah, àlàáfíà, àlàáfíà ti wọnú ayé mi. Gbogbo oògùn tí mò ń lò báyìí, gbogbo ara mi ti Ah, o ṣeun, o ṣeun ọkọ.
Ṣiṣẹ́ lára A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ló ṣe.
O ṣe o.
Ọlọ́run ló ṣe.
O ṣeun, mo dúpẹ́.
Èmi náà tètè fẹ́ máa lọ.
Ẹ̀hẹ́, pé ìyàwó ẹ̀.
So, máa yọ.
Ìyàwó ẹ̀. Má wàá jìnnà.
Èdùmàrè yé, máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ àbínú ẹni. Èdùmàrè yé.
Ó ní àwọn àlàyé kan tí mo fẹ́ ṣe fún yín. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ sọ òótọ́ ìdí ẹ̀bẹ̀ fún mi.
Mo ń gbọ́ ẹ.
Ẹ mọ̀ Táyọ̀? Ẹ mọ̀ Táyọ̀ ọ̀rẹ́ mi? Ok. Mo tẹ̀lé Táyọ̀ lọ sí church wọn níjẹta.
Kí ló ń wá lọ ṣọ́ọ̀ṣì? Ìwọ ọmọ mùsùlùmí, irun mélòó létí kì?
Ẹ wò, ẹ jẹ́ ká sì gbé ọ̀rọ̀ mùsùlùmí lẹ̀ for now.
Ó dà.
Tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ó wà very very important. Ẹ jọ̀ọ́, mo dẹ̀ fẹ́ kẹ́ dá mi lóhùn. Nígbà tí wọ́n parí service yẹn, pásítọ̀ yẹn láti sọ fún Táyọ̀ pé kó excuse wa. So pásítọ̀ yẹn jẹ́ kó máa yé mi pé àṣírí kan wà lọ́wọ́ yín nígbà kékeré.
Àṣírí?
Yeah.
Mi ò mọ, mi ò ní nǹkan kan àṣírí o. Bí àwọn àṣírí bíi láàárín lọ́kọ-láyà, bóyá yẹn.
Mom, mo fẹ́ kẹ́ jẹ́wọ́ fún mi. Àṣírí wo ló wà lọ́wọ́ yín nígbà tẹ́ wà léwe?
Bóyá àṣírí wà láàárín èmi àtọkọ mi. Àìṣe ọlọ́kọláya kan wà tí ò sí nǹkan àṣírí láàárín wọn.
Wọ́n sọ pé láàárín àyìn àtọkọ yín, wọ́n ní lọ́wọ́ yín ló wà nígbà tẹ́ wà kékeré. Mi kì í ṣe ọmọ kékeré.
Lọ́wọ́ mi.
Yes.
Ẹ bí a mo ṣẹ́yún rí nígbà tí mo kéré, ara àṣírí náà ni.
Ẹ fi oyún lẹ̀, mọ́mí, ẹ mọ ohun tí mò ń sọ náà.
Mi ò mọ̀ o, má ní mi lára, mi ò mọ̀.
Ẹ jẹ́ kí n sọ kókó bẹ̀ fún yín o. Wọ́n ní tẹ́ ẹ bá jẹ́wọ́, Ikú àkúfà ni o.
Ọlọ́run ò ní jẹ́ kémi ríru ẹ̀.
Ọlọ́run ní jẹ́ kẹ́ rírú ẹ̀. Tí ó bá wá dá yín lójú, màá fẹ́ kémi àti yín jọ lọ sọ́dọ̀ pásítọ̀ yẹn.
Ọlọ́run ò ní jẹ́. Kí ni mò ń wá lọ? Mùsùlùmí ni mí, àwùsùbíláì mẹ́nà ṣáìtà.
Ẹ fi àwùsùbí la ilẹ̀.
Irun márùn-ún mi ó pé pérépéré ni, mi ò lọ́ọ̀bì kankan. Daddy Ayọ̀mí, Daddy Ayọ̀mí dé.
Kí ni tiwọn pẹ̀lú nǹkan sọ yìí?
Ṣé mi ò ní tètè sọ fún pé wọ́n ti fẹ́ mú ẹgbẹ́, wọ́n ti fẹ́ mú ẹgbẹ́kẹ́gbẹ́? Daddy Ayọ̀mí dé.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ, madam tó wà ní second room yẹn la béèrè.
Madam wo nìyẹn o?
Madam tí ojú ń dùn yẹn.
Oh, ok, ah, wọ́n ti kúrò ń bí báyìí. Ó ti tó bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn tó ti kúrò ń bí.
Wow.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí?
Ǹjẹ́ ẹ ní idea àbí tí wọ́n kò lọ?
No.
Okay, actually kò sí problem, nothing bad. Family kankan jọ ni wá.
Ok, kọ̀sá rójú yín rí ló yẹ ká béèrè bẹ́ẹ̀ o.
A ti ń wá síbí tẹ́lẹ̀, ó kàn jẹ́ pé most times a máa ń wá alẹ́ la máa ń fi wọlé ni.
So ẹ ti wá ìbàyẹ̀rí lálẹ́?
A ti wá bí dáadáa. Ah, ah.
Ok, ẹ báwo wá ní ká ṣe ṣàlàyé ṣùgbọ́n in case tá a bá padà rí wọn?
Ẹ wo, ẹ má worry, ẹ má worry, ẹ máa mọ tá máa get wọn. Ẹ má worry.
Ok, ó dàbọ̀.
Ok, ó dàbọ̀.
Ẹ wọlé, ẹ náà lọ.
Ǹjẹ́ ẹ̀rọ ojú wọn ṣẹ́rí tó wà àǹkárá yẹn, ojú ẹ̀ ṣe tutù, ṣùgbọ́n èyí tó gùn gbogbo yẹn, ṣé lójú ẹ̀ lè bí ojú àwọn ọmọ amúgbó.
Ṣé mo lè béèrè nǹkan lọ́wọ́ yín sir?
Tó bá ní tó mẹ́wàá, ó lè béèrè, kó ṣáà ti jẹ́ béèrè tó lọ́pọlọ nú.
Kí ni Madam Ayọ̀ní ṣe fún yín tẹ́ ṣe fẹ́ pa? Mo fẹ́ mọ̀. Ọ̀rọ̀ mi ò lé sí àbí?
Ǹjọ́ wo lèmi àti ẹjọ́ ìjókòó tí mo sọ fún ẹ pé mo fẹ́ pa ẹnìkan?
Ṣé n tí mo ń béèrè lọ́wọ́ yín nìyẹn lẹ fi ń dá mi lóhùn yẹn?
Ṣé ohun tí wọ́n béèrè yẹn ó lọ́pọlọ nú?
Kí ni woman yẹn lè ṣe fún yín tẹ́ ṣe fẹ́ pa, Dad?
Ṣé mo pe ìwọ jókòó pé mo fẹ́ pààyàn ni? Dá mi lóhùn, àbí kí ni tiẹ̀ ń di ọ̀rọ̀ yìí? Bí ṣe ń wọ ẹ yìí, ó máa jọ pé ó máa nà mí rè.
Ṣé máa nà yín? Ẹ̀yin ẹ ṣàlàyé fún mi, kí ni reason tẹ́ ṣe fẹ́ pa?
You ask me foolish question.
Kí ni intention yín láti pa woman yẹn?
Kí ṣé mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀? Ṣé mi bá wọ̀ sọ bẹ́ẹ̀?
Dad, ok, ẹ̀yin méjì ẹ fẹ́ sọ̀rọ̀ àbí? Ẹ fẹ́ sọ̀rọ̀. Mo mọ̀ pé ọ̀rọ̀ ìyá lẹ́yìn, ó máa lẹ́yìn.
Látọwọ́ ẹ̀.
Ẹ̀yẹ má kíá, mo mọ̀ wípé ọ̀rọ̀ ìyá lẹ́yìn. Ẹ má worry.
Ṣé o lọ mú kòbókò wá?
Ẹ̀yin ẹ̀yẹ má worry tí yín.
Lọmọ rẹ wá kó wá já wa lọ́rẹ́.
Ẹ má worry.
Dógó jàtijàti ọ̀dẹ̀ dọ̀bọ̀dì yẹsà tí ń fi garawa tó lé. Ǹgbọ́n, kí ni Madam Ayọ̀ní ṣe tó ṣe fẹ́ pa á? Kò ṣeéṣe, ọmọ ọkọ ẹ ti lọmọ rẹ wá.
Chairman sir, ẹ wò wá wá bíbá yìí láti wá gba balance wa. Ó yẹ kẹ́ ti fún wa balance wa. Ó ti ń pẹ́ jù. Ẹ wò ó, tí òróró bá ti pọ̀ lápọ̀jù, ó máa ń fa jẹ̀díjẹ̀dí. Ẹ fún wa lówó tiwa ká máa lọ.
Olódò yẹn, ẹ̀yin ò ní balance lọ́wọ́ tèmi. I gave you a contract, you refuse to execute that contract. So what exactly are you saying? Ẹ dá mi lóhùn, kí ni tẹ́ ẹ bá mi sọ? Èmi gbéṣẹ́ fún yín, ẹ ṣiṣẹ́, ẹ ṣe ni.
Chairman, iṣẹ́ tẹ́ gbé fún wa àti ṣe iṣẹ́ tẹ́ ní ká ṣe náà.
Ẹ ṣiṣẹ́ mi.
Contact ẹ fún wa òun ni ò right.
Ẹ̀yin ò ṣe get it right fún yín.
Gbẹ́ ṣe fún wa la ṣe follow ẹ̀. So ìyẹn ò ń ṣe problem wa náà. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun la débẹ̀ tí a dẹ̀ bá. So kì í ṣe problem wa, it's not our fault. Owó wa ló yẹ kí kó fún wa ń bíbá yìí, torí ẹ̀ la ṣe wá síbí, fún wa lówó wa.
Olódò ni ẹ. Ẹ kọ́ research mọ́ṣẹ́ yín nígbà tí ẹ link tèmi fún yín tó fẹ́ yẹ yẹn, ẹ gbìyànjú, ẹ ṣe research, ẹ dẹ̀ get it right.
Ẹ wò ó, chairman, point kọ́ nìyẹn, fáà lówó tiwa ká máa lọ.
All right, ẹ ní balance lọ́dọ̀ tèmi o, period.
Chairman, cheating lélẹ́yìí o. Ẹ fẹ́ cheat wa ni o, ẹ fẹ́ fọwọ́ lágbára lójú ni o.
Kò sí táwọn fàgbà ṣe tẹ́lẹ̀ àfi rẹ́mọdé jẹ ni. Tó bá yẹ pé mo rẹ̀ yín jẹ ni, it's okay.
Ẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ la débẹ̀ yẹn o.
Ẹ tí bá rí better contact Now out of my house.
Ẹ wo ẹ fẹ́ cheat wa ni o, ẹ fẹ́ cheat wa ni o.
Out.
Àwọn ẹgbẹ́ kò sí problem.
Out, out, out.
Àyè máa yọ sí A máa yọ sí
Gentlemen, out of my house.
A máa lọ already, but kò yẹ kó máa lọ bẹ́ẹ̀.
Ẹ kò fẹ́ ẹ fẹ́ fọwọ́ alágbára lójú ni, but kò sí wàhálà, á gbà bẹ́ẹ̀, no problem.
Ẹ̀yin náà dà, tẹ bá lẹ́ ní wèrè, ẹ̀yin mọ bá a ṣe ṣe kékeré ni. Ẹ gbàgbé ẹ o, ẹ gbàgbé ẹ.
Èdùmàrè yé, máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ abínú ẹni. Èdùmàrè yé, máa ṣọ́ mi o, máa ṣọ́ mi bàbá, gbà mí lọ́wọ́ abínú ẹni.
Kò sí wàhálà kankan. Gbogbo ohun tí mò ń try láti bẹ́ẹ̀ sọ ni kí wọ́n gbọ́, ṣùgbọ́n. Yes. No, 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 no. No, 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 mi ò. Okay. Okay. Ah, ọ̀gá o, anyway. Irun tèmi mọ̀ ni wípé a máa need láti kọ́kọ́ get the actual amount the contract yẹn jẹ́. Ẹ ìyẹn la lè fi mọ.
Kí ló wọ́n wá ń ṣe látara kò tí ẹ̀rọ tọjọ́ orí mi? Èmi tí mo ta ráìtì mi, mo mọ nǹkan tí mo ta o. Ah, mo ta ráìtì mi àti rọ́ṣìṣì mi. Ṣé dáadáa ni?
Ẹ má bínú. Mo ní pé tí bá ń jáde pé màá yọjú sí yẹn ni sir, ẹ má bínú sir.
Mo ṣe pákéjì nǹkan fún ọ ni. Pákéjì, mo ṣe surprise kan fún ọ. Yes. Ó rò pé mo mọ sáìsì rẹ ni láwọn nǹkan tí mo rà fún ọ. Ọlọ́run jẹ́ kọ́ ọmọ mi jáde nísìn, tó bá jáde wọn àkọ́ fún ọ. Amátálá, ṣé kò lọ́bi tí ń lọ mọ́ gan ni? Sọ́ọ̀ lọ́bi ọlọ́mọ ni. Ẹ kẹrin tí mo gbé sínú ilé òun sọ́ọ̀bà ń re.
Kí ni ẹ?
Tí mo gbé sínú ọ̀rá.
Oh, ṣé o ṣe pint and buy?
Ó ti tú.
Èmi ti gbé fún mọ́mísì. Gbà tí mo yín pé kò ń ṣe size mi.
Ṣé torí ìyá rẹ̀ mo ṣe rà á ni?
Ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú. Ṣé pant àti bra lẹ́ ń sọ?
Sáìsì rẹ̀ gangan ni mo rà.
No, with all due respect, ẹ má ever ever ni mo wí o, tí rọrùn nǹkan bẹ́ẹ̀ fún mi mọ́. Báàlẹ̀ máa ra pant àti bra fún mi. Ah, hey.
Pátá lásán àti kọ́mú ni. Sáìsì rẹ̀ sí méjèèjì, bọ́ bá kó bẹ́ẹ̀ báyìí kò ní sàn dànù.
Kí lẹ̀ ń sọ lẹ́nu yìí náà? Hey. Sórí ìwọ́n ti tiẹ̀, mi ò ní kankan bá ẹ sọ. 'Cause tí ò bá ń ṣe torí tiyín ni, ọ̀pọ̀lọ́ yìí ni mo ṣẹ́ gírì sí mi lára náà.
Pẹ̀lẹ́ ayan.
Mi ò rí ìráyè.
Ọ̀pọ̀lọ ọ̀pọ̀lọ kọ́pọ̀lọ kọ́ mọ́ sẹ́gìrì.
Like father, like daughter.
Ẹ jọ ẹ pàṣẹ.
Like gutter ni, like gutter.
Ẹ wá
Ẹ my dear, like gutter, like gutter. Ọ̀bọ ọ̀bọ ọ̀bọ. Ìmíràn kan wálé ògbé lọ fún ìyá rẹ̀. Ìyá rẹ̀ náà mọ̀ jọ́ lójú o.
Ìyá ni ìyá mi.
Ìyá rẹ̀ mọ̀ jọ́ lójú.
Ìyá ni ìyá mi.
Wọ́n jà mọ́ láyà.
Kí ni nǹkan tó ti Tẹ bá ń bọ̀ lẹ̀lẹ̀ tó ti wọnú ẹ̀kọ́ kò lè jáde mọ́.
Wọ́n jà mọ́ láyà.
Eléyìí ti wọlé kò dẹ̀ ní jáde.
Mo ti gbọ́. Mo gbọ́.
Ẹ wo èmi jáde jàre.
Mo gbọ́.
Ayọ̀.
Ma.
Nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ àṣírí tó ń béèrè lọ́wọ́ mi látijọ́ máa sọ fún un.
Mo ń gbọ́ yín.
Sórí Ayọ̀ ni ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni láti kékeré. Olóore mi dẹ̀ tún ni.
Owó. Bẹ́ẹ̀ni. Ṣòro láti bí 2 weeks ni mo ti ń wọ̀ṣẹ̀, mo ò láì bóyá ń ṣe. Farabalẹ̀ náà. Farabalẹ̀.
Níbo ló ti rówó?
Sórí, má worry ibi tí mo ti rówó. Tó bá yá, ó máa máa mọ ibi tí mo ti rówó. Ṣó mọ̀ pé láti bí 2 weeks mo ti ń wash ẹ̀, mo ò like bó ṣe ń ṣe. Nǹkan tó bá dẹ̀ ti bá ẹ, ó ti bẹ́ mi náà. Mọ̀ bó ṣe wà happy yẹn, èmi náà wà happy now.
Ah! Ọ̀rẹ́ mi, mo ṣe o.
But mọ́, ìwà ìkálẹ̀ wù yẹn o. Ládùúgbò gbogbo ohun tí woman yìí ṣe fún yín. So ohun tẹ́ máa fi san ẹ̀san fún nìyẹn.
Ẹjọ́ mi kọ́.
Ẹjọ́ ta ni?
Ọkọ mi ni.
I mean dad.
Ọjọ́ náà ni mò ń bọ̀.
Èmi ló ń bọ̀. Kí a máa lọ jàre.
Ní sùúrù jàre, ah, gbogbo nǹkan tí ẹ ní gàràgàrà. Owó mò ń bọ̀ jàre.
Mo lọ nọ́ọ̀sìn. Ah, ó bẹ̀rẹ̀ tí ẹnìyẹn o. Ah, ó sún mi báyìí, mi ò jẹ́ mọ́ ọ̀rẹ́. Ó lélẹ̀. Ah! Owó! Ibo ló ti rà dúró owó ní?
Ah! Ayọ̀ní, níbikíbi tó bá wà báyìí, Ọlọ́run máa bá mi ṣàánú ẹ o, ò ní rálágbèdá o, owó olóore ló máa kú sí. Ó ṣàmù Ayọ̀ ní ọ̀rẹ́ mi. Òun ló ṣàánú mi pẹ̀lú owó yìí o. Nípa ọ̀rọ̀ ọjà tí mo sọ fún ẹ pé ó fẹ́ kó wá fún wa ní port ọ̀dọ̀ wa tí mi ò dẹ̀ rẹ́nì kankan ṣàánú mi. Nínú ìṣàlàyé Fáyọ̀ní, àfi bí mo ṣe rí lánàá tó gbowó dé o. Ìjẹ́bú Láyọ̀ní tí rówó kò dá mi lóhùn dì sí báyìí báyìí. Òun mo ní kí n wá bá ẹ lé kí n ṣàlàyé fún ẹ kó lè tẹ̀lé mi lọ sí bank ká jọ lọ save owó yìí torí pé ó ti ń pẹ́ jù nílé.
Ṣé o mọ̀ pé Ọlọ́run bá tó ń wó lókè yẹn kò ní sọ̀kalẹ̀ wá bá wa ràn kó wà ní ràn wá lọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Èèyàn bíi tiwa báyìí náà ló máa rán sí wa.
Bẹ́ẹ̀ni.
Ó mọ̀ pé owó tó ń wò yìí, ó ló fẹ́ fi lọ ṣe òwò nínú port àbí?
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n lórí fún ẹ ní àyè ìdánilójú pé tó bá fi owó yìí ṣe òwò náà, ó máa jèrè ńbẹ̀?
Lágbára Ọlọ́run mi máa jèrè, máa jèrè lórí gbogbo nǹkan tí bá dáwọ́lé lórí.
Mi ò sọ pé ò ní jèrè, bọ̀ mo fi nǹkan kan yí ẹni. Àti pé tó bá gbówó ìdíbẹ̀ náà tán, tó bá lọ bọ́ sọ́wọ́ 419 kọ́.
Ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dáa, kí ló dé? Ah ah, mi ò ní kó sọ́wọ́ 419 lágbára Ọlọ́run. Ah!
Ìyàwó mi, sórí owó yìí, owó yìí ó lè là wá. Yí ká kú nù ṣe ká kú nù yà. Bó ṣe wà yìí, ó tó wá sórí rẹ̀. Ẹ́ but mo fẹ́ kí nǹkan yé e pé owó yìí a máa gbé sá lọ ni.
Ẹ́ sá lọ bo? Owó olówó?
Bẹ́ẹ̀ ni.
Ká sá lọ?
A sá lọ ni.
Ah, èmi àti ẹ̀kọ́. Èmi àti ẹ̀kọ́.
Nǹkan tí mò ń wí òye ẹni o. Tá bá gbówó sá lọ, ọkàn wa balẹ̀, àkúrò òṣì, jí ká gbé sá lọ.
Ó dáa, tó bá ní ká gbé owó yìí sá lọ sí, níbo là ń lọ gan-an?
Ìsọ̀kan fún ẹ sórí ibi tá à ń lọ yẹn, ìwọ fílẹ̀ fíìmì, èmi ni kó máa wò wọ́n ti máa sọ pé kó ṣe ní kó ṣe.
Ẹ ọmọ ẹ wá ń kọ́ Ayọ̀, níbo la fẹ́ fi sí?
Ayọ̀lá, mi lè fi sílẹ̀, mi ì lọ́mọ mi rárá, ìyẹn nìkan náà lójú kan ìpa ojú kan eré mi. Àjọ ń lọ nìyà. Bẹ́ẹ̀ ni àjọ máa lọ ní báyìí báyìí o. Ẹ lo, à ń lọ báyìí ni. Kò sí nǹkan tá a fẹ́ mú mọ́, à ń lọ báyìí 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 báyìí.
But kí la máa ṣe báyìí?
Ayọ̀lá. O ṣeun, mo dúpẹ́. Ìwọ náà kúkú rẹ Nìkẹ́.
Àmín, àmín.
O wà ní rìn ní bèbè òkú. Lágbára Ọlọ́run, wàrà láàánú.
Àmín, àmín.
O ní ṣàṣetì láyé ẹ o.
Àmín, àmín.
Bó ṣe wò mí sùsùsùsùsù tó mú mi kúrò níbi tí mo wà, tó ló ṣí òye mi ipe bí báyìí ibi ọlá ló yẹ mí. Ọlọ́run wà ní jẹ́ kó ṣe kó tọ́ sí ẹ lágbára Ọlọ́run.
Àmín.
Ah, o ò ní ṣorí burúkú.
Àmín.
Ah, Ọlọ́run ò ní jẹ́ o kọsẹ̀ ṣubú.
Àmín.
O tún wá ní ṣubú dànù.
Àmín.
Níre níre báyìí lọ́lọ́run á máa bá mi sọ̀rọ̀ ẹ.
Àmín.
O ṣeun, mo dúpẹ́. Fèyíkẹ́mi, Fèyíkẹ́mi ọ̀rẹ́ mi. Òrùlé bàjá mọ́lẹ̀, òrùlé ó bu àjà mọ́lẹ̀, àwo fẹ́lẹ́ bonú, kò jẹ́ ká rí ikùn àṣebí. Ìkà ni ẹ́, ìkà ni ẹ́ o, Fèyíkẹ́mi. Apààyàn ni ẹ́ pàápàá. O ò lọ́kàn Ọlọ́run rárá. Èmi àti ẹ̀yìn méjì náà ni.
Ó dẹ̀ wá fòdìdí ènìyàn sínú òkùnkùn ayé biribiri. Mo sunkún, ojú fọ́, mo wá dẹni tó wò báyìí báyìí báyìí. Tí mo bá wo wájú, tí mo bá ti ń wẹ̀yìn, àjọ ríra wa ni. Ìṣòro wá dé. Ah, nǹkan ńlá lọ̀rẹ́, kọ́lọ́run jẹ́ ká mọ̀, ká mọyì ẹ̀ ní. Ìwọ mọyì ọ̀rẹ́. Ṣé ìwọ mọ̀ọ́rẹ́ tèmi ṣe fún ẹ ni? Ah, oore ńlá ni, oore tó jẹ́ wípé ọmọ ọ̀yá pàápàá wọ́n lè má rí irú ẹ̀ ṣe fúnra wọn. Ogún ti tèmi tó tọ́ sí mi, òun lèmi lọ ta dànù ní pé nítorí pé kí wọ́n lè bá gbáyé rere. Ìṣòro ìdé ọlọ́nà wo la máa gbé gbà? Mo ní kí wọ́n fọkàn balẹ̀. Èmi lọ ta ogún àwọn tó bí èmi, ogún ẹyọ kan ṣo tó kù fẹ́mi náà láti fi ní láárí, láti fi jẹ́ nǹkan kan. Mo dẹ̀ gbélé ẹ lọ́wọ́, Fèyíkẹ́mi, ló bá gbà. Akọ ìsí ẹ̀rí òun ni mo wọ̀ lọ́nà títí ìpadàbọ̀ ẹ tí mo máa rí yìí. À ojú òsì mọ́ tí mo fẹ́ fi wọ̀ ẹ́, Fèyíkẹ́mi. Ìkọ̀yìn sí àtijọ́ òun náà ni mo dẹ̀ ń wò. Apànìyàn ni ẹ wò.
Ayọ̀ni, má bínú. Má bínú sí mi, ọ̀rẹ́ mi. Ẹjọ́ mi kọ́, iṣẹ́ èṣù ni. Ọlọ́run tó máa sanjọ́ fún ọ náà ló jẹ́ kó jẹ́ pé ọmọ mi náà ló tún wá ń ṣe ẹ́ lóore. Ṣé o mọ̀ wípé téèyàn bá ń yọ́lẹ̀ dá, nǹkan burúkú máa ń yọ̀rù wọn ṣe ni? Bóyá ilé ọ̀rẹ́ tí mo dà mi ò jẹ́ ń gbọ́ pa tí mi ò gbọ́ pò. Ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fi ọmọ ọkọ rere kẹ́ mi tí ò jẹ́ kí n màlá. Mo fi Ọlọ́run ọba bẹ̀ ọ̀rẹ́ mi, máa sanjọ́, dáríjì mi, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, ọ̀rẹ́ mi, dáríjì mi, máa sanjọ́, jọ̀ọ́ torí Ọlọ́run.
Torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Kókó sọ pé ó dáríjì mi náà, tó bá dáríjì mi máa dìde, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ ẹ́, má tún
Mo nífẹ̀ẹ́ Fèyíkẹ́mi. Tó bá jẹ́ ojú ọkùnrin ni ìwọ náà mọ̀ pa máa fẹ́ra wa ni níbi tí fẹ́ pọ̀ dé.
Dáríjì mi, mo fọlọ́run bẹ̀ ẹ́, jọ̀ọ́ torí Ọlọ́run.
Fèyíkẹ́mi.
Èṣù ni.
Òtítọ́, òtítọ́.
Ọ̀rẹ́ mi, kékeré sì lélẹ́yìí tó ń wò yìí. Mo kàn wò ó wípé kò ní dáa kó máa gbé nírú ilé báyìí, kó máa wá bọ́ síta pé òun lọ wọ taxi àbò fẹ́ lọ wọ bọ́ọ̀sì ni mo ṣe ní kó ṣe rọra máa manage kékeré yìí.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ò ṣé mo dúpẹ́, ò ṣé mo dúpẹ́.
Ìwọ ló ṣe jù, ọ̀rẹ́ mi.
Ó ṣé mo dúpẹ́ o. Ah, àbúrò nǹkan tó rẹ̀ mi ṣe fún mi. Ah, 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 ó mà ṣe, mo mà dúpẹ́ o. Èmi ló ṣe gbogbo eléyìí fún tán. Lẹ́yìn tó ṣe tójú mi là, ó tún ra mọ́tò fún mi, ó kọ́lé fún mi. Ah, ọ̀rẹ́ mi, ò ṣé mo dúpẹ́, ò ṣé mo dúpẹ́. God bless you.
Àmín. Ṣó wá rí ìwọ nífẹ̀ẹ́ mi? Ah, ìjọ ìgbéyàwó ẹ àti ayọ̀ ọmọ mi, wàá mọ̀ pé o níyà, torí èmi kan náà ni màá ṣe ìyá, èmi kan náà ni mo máa ṣe bàbá. Ìjọ yẹn, ọ̀rẹ́ mi, aṣọ kan náà la máa a tún máa mú góòlù.
Ó ṣé mo dúpẹ́, ó ṣé mo dúpẹ́. Ah, wo Fèyíkẹ́mi, lágbára Ọlọ́run, wàá finú ṣe yín báyìí, wàá wá fi ẹ̀yìn ẹ báyìí, wàá fi gbọ́mọ pọ̀n. Ó kàn ń wo bẹ́ẹ̀ ni, kò sí tọ́lọ́run ò lè ṣe, kò sí nǹkan tó kọjá agbára Ọlọ́run. Ibi tó dé yìí máa bẹ gbọ́mọjó ẹ wọ́n ṣáà máa gbé bọ̀ báyìí.
Ṣé ó dá ẹ lójú nǹkan tó ń sọ?
Ṣé mo jọmọ kékeré ni? Ṣé mi ò mọ woman yẹn ni?
Wàláì, mo fojú méjì báyìí mo fi rí.
Ṣé kò ń ṣe woman afọ́jú tá a máa ń fà tó bá fẹ́ jáde lọ sí anywhere yẹn?
Wo, àní bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí lèmi gan ṣe ń ṣe. I was so surprised. Pé ah, woman yìí rè. Jùlọ ṣé bí èèyàn ṣe ń lówó náà nìyẹn?
Ẹ ìgbà mélòó lọ́la? Kábíyèsí Ọlọ́run, láàrin kádíjú ká là á, tó bá ṣe tán tó fẹ́ yí ìgbà padà, ó rọrùn fọlọ́run láti ṣe. Ẹ àdúrà ní ká máa gbà ó, kọ́lọ́run jẹ́ kí ìgbà rere kó kan àwa náà o.
Ń bá mi.
Àbí?
Ah.
Ah, daddy, ẹ rọ sọ.
Dúró, kí ló ń ṣe ní? Ẹ kí ló ń ṣe ní náà? Mọ́tọ́lá ọmọ mọ̀ mọ́tọ̀ ọ̀là ọ̀ya, lé ọmọkùnrin kò ní lé ọmọkùnrin dúró lẹ́gà wo ló dúró yìí? Fi ọmọbìnrin lẹ́yìn jẹ́ kóun dá dúró tiẹ̀, ọ̀dọ̀ ibẹ̀ yẹ òun o, àmì lè kọ̀ yẹ.
Nítorí kíni?
Mo ní kó o léèyàn.
N tó bá mú mi ní eléèkó ibi, òun náà máa kú omi báyìí.
Nítorí kíni?
Ẹ daddy, ẹ tiẹ̀ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé bí mo kí yín gbà tẹ wọlé?
Ẹgbà tó kí mi ń kọ́.
Ẹ ṣé mi àti yín jà tẹ́lẹ̀ ni?
Ẹ kí ló wà tiẹ̀
Kò burú ẹ, kí ló burú nù kọjọ́ kọ̀ọ̀kan jọ mọ́?
Ọ̀dà kókó ọ̀mẹ́.
Ṣé bóun àti sisi mi ní sọ̀rọ̀?
Ọkọ bẹ́ẹ̀ jọ tó rọ lọ.
Kí ni sí ọ?
Jọ.
Daddy.
Kí mọ̀ dá sí.
N tó bá fún mọ́ ọkùnrin kú òǹbẹ̀, òun náà máa kú òǹbẹ̀. Ó máa kú òǹbẹ̀ tó jókòó sí.
Ó máa dúró tiẹ̀.
Kí ló dé?
Ọkọ bẹ́ẹ̀ ń mú.
Ọ ìwé lè fẹ́ di ẹ̀jẹ̀, èyàn ìwé lè fẹ́ di ẹ̀jẹ̀. Yorùbá ní èyàn ìwé lè fẹ́ di ẹ̀jẹ̀.
Ẹ̀dìyẹ tí wọ́n ṣẹ̀rà tí wọ́n mú ni wọ́n sọ mọ́lẹ̀ ni o. Wọ́n sọ mọ́lẹ̀ ni o.
Ìròyìn ayọ̀ là ń sọ̀rọ̀ lé lórí kẹ́ tó wọlé sá.
Kí ni?
Ah, good news ló wà nílẹ̀, ẹ tiẹ̀ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tá à ń sọ.
Ẹ, kí ni?
Ṣé rí woman afọ́jú tó ń gbé lẹ́yìn báyìí tẹ́lẹ̀? Wàláì tẹ́lẹ̀ mo rí lẹ́nu. Ó jáde nínú ilé ẹ̀ báyìí pẹ̀lú mọ́tò ẹ̀.
Ṣé wọ́n wọ ni?
Wọ́ wàláì, òun ló wa mọ́tò fún rẹ̀. Ó wa mọ́tò báyìí, tẹ́ bá rí mọ́tò yẹn, Jésù mi o. Ṣé rí nǹkan tí mo kàn ní láti sọ fún yín ni pé alẹ́ ìyàbá àárọ̀ ọ̀la, èmi máa kó jáde nínú ilé yín. Ṣé rí ilé yín báyìí, gbàgàdà gbàgàdà lọ́kọ, bad luck.
Ilé tèmi.
Bẹ́ẹ̀ ni, kọ́ ìgbà tí wọ́n máa yẹ kó kúrò mi báyìí lóde èèyàn tó lówó, lóde èèyàn tó nílé, lóde èèyàn tó ní mọ́tò. Ẹ wo, èmi kọ́ lọ o.
Ẹ kó jáde, bọ́ba kó jáde, sáà mọ́ gbẹrù jáde.
Nígbà tí mo wá síbí báyìí, tẹrù tẹrù mo kó wá bí bẹ́ẹ̀ lọ náà, ẹrù mi báyìí àjọ ń lọ ni.
Àní kọ́ má gbẹrù jáde.
Ọ̀rọ̀ ẹ yé mi, ẹni tí ń lé ọgán ọ̀rẹ́ ẹ yé ọ, olórí dúdú. Dákun, n tèmi fẹ́ mọ̀ ni pé ń dáadáa lẹ rí, ó bá jẹ́ bẹ́ẹ̀ o, ń tọ́ dáa lẹ rí, kó sàtì lálàáfíà, kí aburú tó ti ṣe tẹ́lẹ̀ kó má padà sẹ́yìn mọ́. Àwa náà tá a sì ra burú kọ́ lọ́mọjà ra burú láéláé, kó mọ̀ jẹ́ bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ rí daddy, ẹ má jẹ́ kí èèyàn yà yín lẹ́nu. Kò sí nǹkan tọ́lọ́run kò lè ṣe láàrin ká dijú ká là á, Ọlọ́run lè yígbà padà sí dáadáa fún yàn, àbí aṣáà àti rẹni tó kú tán ní kò kú mọ́ again.
Àṣírí rẹ tú, tí wọ́n bá bí ọrẹ wá jáde nulẹ̀, wá jáde.
Ìwọ ṣe bó sọ́kọ́ fẹ́ dúró di next month mọ́, next month ẹni kó dúró sí ṣe gbọ́ ọ̀la àárọ̀ la máa rí.
Daddy, èmi á kúrò Next Èmi ò kúrò lálẹ́.
Má dà lóhùn. Má dà lóhùn. Má dà lóhùn.
Ṣé ti gbọ́ sà?
Ọ̀ lè lọ ibì kan.
Ẹ má worry.
Mọ gbọgbọ́n tẹ̀ ń dá gbogbo ọgbọ́n gbogbo pàdé tẹ̀ sí ní ti yé mi, ìwọ ò lọ ibì kan.
Ẹ fèmí lọ́kàn Ẹ ṣé sà.
Kọ́ ọmọ lọ lé nìwọ. Ṣé kò ẹ̀kọ́ ọmọ sunkún?
Ẹ ṣé gan sà.
Ẹjọ́ lọ. Ah, gbogbo owó lé náà tẹkún torí ẹ̀ ń gbà wọ́n sílé, ẹ̀ gbowó lé.
Ó sanwó Ó sanwó sádé.
Títí wá láǹfààní. Ẹjọ́ máa lọ, ìmọ̀lẹ̀ káwọn ọ̀rẹ́ mi wálé, a máa jayé.
Ọ̀rẹ́ òsì wo nu?
Yóò kọ́ rẹ̀ wálé.
Ọ̀rẹ́ ẹ̀ tí ọba ti láyà kọ́ bá wà bí o.
À ń lọ, à ń bọ̀. À ń lọ, à ń bọ̀. À ń fojoojúmọ́ pété. Àkíyèsí ọba elétè la ò ní. Ó súnmọ́ jù bí ó ti rò lọ. Ọ̀rẹ́ mi, tọ́jú ìwà rẹ, tọ́jú ìwà rẹ, ọ̀rẹ́ mi, tọ́jú ìwà rẹ. Èmi ò tilẹ̀ mọ ohun tọ́mọ aráyé ń fẹ́ o. Aláìmọ̀kànmọ̀kàn abáramọ̀ọ́rẹ́ jẹ́. Wọ́n fi jẹ lè mọ́mù tán, ó tún fẹ́ jẹ sẹ́ríkì. Abálájọ tádá ni wáyé dá ọmọ ènìyàn tán tó tún banú jẹ́. Àdèfíà o, ènìyàn burú, ọmọ ènìyàn lè. À ń lọ, à ń bọ̀. À ń lọ, à ń bọ̀. À ń fojoojúmọ́ pété. Àkíyèsí ọba elétè la ò ní. Ó súnmọ́ jù bí ó ti rò lọ. Ọ̀rẹ́ mi, tọ́jú ìwà rẹ, tọ́jú ìwà rẹ, ọ̀rẹ́ mi, tọ́jú ìwà rẹ.
Tọ́jú.
Má ti pa àìsàn di ohun àbùkù. Owó ló ní tó mú ọ ṣìwàwù, tọ́jú ìwà rẹ. Ọlá ló ní tó mú ọ ṣìwàwù, tọ́jú ìwà rẹ. Lálá tó ròkè, ilẹ̀ ló ń bọ̀, ọkọ̀ mọ́ tọ́jú.